Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Kọ́kọ́ bí ó ti báyà gbé o. Kọ́kọ́rọ́ alátẹ. Àfàìmáyà káyà bí ó ti bọ́kọ gbé. Kọ́kọ́rọ́ alátẹ. Ilé ò bá dùn bí ìgbẹ́ nílùú máa rí o.
Ẹ káalẹ́. Ta ni gbé wá? Ta ló gbé yẹn wá?
Èmi ni mo gbé yẹn wá.
Ta lẹ gbé wá?
Ìyàwó mi ni mo gbé wá.
Ìyàwó yọ̀ǹda?
Òun wà lórí ìjókòó ẹ̀.
Kí ló ṣe wọn?
Mi ì mọ ohun tó ṣe, torí nígbà tí mo kọ́ travel èmi wà, trailer driver ni mí. Mo sì wálé, ara ìyàwó mi mo bá ẹ pé ó lé ara àwọn ọ̀yá. Kí ló mọ ẹ? Ó ní malaria ló mọ̀. Ọ̀dà ajá mọ́ lọ sí hospital. Mo sì gbé lọ sí hospital. Àlọ́ ọjọ́ 3 lọ hospital yẹn. Mo dá wálẹ̀ bí ká máa lọ lé pé ara rẹ̀ ti yá. Ẹsẹ̀ ara rẹ̀ náà ló fi rìn sí ọ̀dọ̀ mi tí mo gbé wá sílé. Nígbà ó sì wà nílé, èmi ò ní time àti máa jókòó kalẹ̀. Èmi ti ń lọ sí ibi iṣẹ́ o, ṣé kò sí nǹkan mọ́? Ó ní kí n máa lọ pé ara òun ti yá. Mo sì padà sí ibi tí mo ti ń ṣiṣẹ́ lábẹ́òkúta tèmi ti ń ṣiṣẹ́. Èmi padà síbẹ̀. Àtẹ̀yìntà mi kò gbọ́ pé kí n máa bọ̀ alé, kí n máa bọ̀ alé. Ó ti tó bí ọ̀sẹ̀ 2 kí n máa bọ̀ alé bíi ti báwo, kí ló tún dé? Ara ìyàwó mi ọ̀yà wọn ń gbé káàkiri ni. Ẹ̀ ń gbé ta ni káàkiri torí kí ni? Ara rẹ̀ ti yá náà. Mo sì wálé, ilé tí màá mọ̀ bọ̀ àti gbowó gan mo ti ń bọ̀. Musa mọ́tà ní kí n sá mọ̀ bọ̀ wálé. Nígbà mo sì délé, mo bá lọ́sípítà. Kí ló tún wá sí lọ́sípítà yìí? Ọ̀yọ́ gẹ́ yìí ó lára àwọn náà ni ọ̀yà. Ibùdó ààrẹ ti yá pé mi travel ni tí mo ní àtàárọ̀ ìbá tí yà káyọ̀ sì padà sí hospital tá a náwó sí o. Mo tún lè bà mọ́ ní tí mo tún fẹ́ ṣe o. Ó lára àwọn ti yí, ó ní ara àwọn ti yá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ok, mo sì wà pẹ̀lú ẹ̀ lọ́sípítà tí àwọn ẹ̀gbọ́n rẹ̀ mú lọ. Nígbà tí wà pẹ̀lú ẹ̀ lọ́sípítà àwọn ẹ̀gbọ́n rẹ̀ mú lọ, nígbà wọn ní kí ó fẹ́ jẹun, wọ́n ní kí n ra ráìsì fún un. Mo ra ráìsì fún un. Dókítà yẹn ní kí n ra ráìsì, mo ra ráìsì fún un. Wọ́n wá fẹ́ lóògùn, oògùn yẹ ọ̀pọ̀ ọ̀ràn àkọ́bí rẹ̀ sí mi pé kí n má lọ rògùn, torí tí n bá rògùn kò ní ṣiṣẹ́.
Ta ló sọ bẹ́ẹ̀?
Ìyàwó mi lọ sọ bẹ́ẹ̀ sà.
Olórí àkọ́bí ẹ̀ sí níbẹ̀?
Bẹ́ẹ̀ ni sà, pé tí mo bá rògùn yẹn kò ní ṣiṣẹ́, kò ní ṣiṣẹ́ bíi tí bá oògùn tí mo ti rà tí mo ti fẹ́ lò fún ẹ. Ẹ dákun dókítà, ẹ bá ń lò fún náà jàre. Wọ́n sì bá mi lò fún bóyá tára rẹ̀ báyà bóyá ń jarán ni. Nígbà ara rẹ̀ balẹ̀ tó di ijọ́ kejì, tó di bíi 4 lóru tí mo sùn bẹ̀, mo lọ tọ̀ ọ̀tọ̀, ó bọ́ sórí bẹ́ẹ̀dì, àtúnjọ ń sọ̀rọ̀. Bàṣírá kí ló tóbi ní tí n bá rògùn kò ní ṣiṣẹ́ tó sọ fún mi láàánú yẹ. Oníwọ̀tọ́ epo nínú fùfú ni ọ tí yẹn bá sọ̀rọ̀ fún ọ ní ìsà, dákun jọ sọ̀rọ̀ mi bí mi lọkọ ẹ tó bímọ mẹ́ta fún, sọ̀rọ̀ fún mi náà. Ọlọ́kọ ó ní tí wọn pè má gbé lọ sí ọ̀dọ̀ wòlíì kan. Mo ní wòlíì, wòlíì bíi ti báwo? Kí lọ sí lórí ní wòlíì? Ó ní má gbé lọ ọbẹ̀ tó ń lo jọ mẹ́sàn-án bẹ̀, jọ mẹ́sàn-án bíi ti báwo? Pé ẹ̀ kí wàá lọ́sẹ̀ nígbà má gbé ọ lọ ọbẹ̀ pé ìyàwó wòlíì yẹ òun tẹ̀lé ìyàwó ẹ̀gbọ́n mi kan lọ sí lọ ṣe ìsìn. Ìyàwó wòlíì sá rí òun, ó lóun ó sì rà padà fóun. Kí ló mú ẹ tó fẹ́ sì rà padà? Kí wàá lọ ṣẹlẹ̀ nígbà tí wọ́n láwọn fẹ́ sì rà padà fóun? Ọlọ́kọ̀ yàrá wòlíì ó ní lọ́ bóun sùn, ó lóun ló lòun.
Ọkọ ìyàwó lè?
Bẹ́ẹ̀ ni sà, ó ní ló lòun. Kí ló dé, báwo ló ṣe lù ẹ́? Kí ló dé bá débi pé ó lù ẹ́? Ó sàtẹnumọ́ pé òun ló lòun. Kí ló tóbi sọ fún àwọn èèyàn mi sáwọn mọ́ ìwà mọ́ wọ́ ọ̀dọ́ ìyàwó òlì yẹ? Ó ní mọ́ èmi mọ́ wá ẹ. Kí ló tóbi sọ fún mọ́ èmi? Ó ní ìyá kọ ni wọ́n, òun ò lè mọ́ sọ ọ̀rọ̀ bá ń fún wọn. Ọ̀rọ̀ yìí má jẹ́ kémi nìkan fi tí gbọ́. Mo sáré lọ pé mọ́ èmi wá pé mọ́ èmi ẹ gbọ́, ṣọ́ọ̀ṣì tí mo ní mọ́ gbé ìyàwó mi lọ, ní tí mò ń sọ, ní tí mò ń sọ mọ̀ ni kọ́mọ́dà pé etí mi nìkan ló máa gbọ́. Ojú ẹsẹ̀ náà mo ti pe àwọn fámìlì ẹ̀, ẹ wá o, mi ò mọ̀ ń pa bó ṣe lọ ṣọ́ọ̀ṣì o. Àwọn fámìlì ẹ̀ ló sì mọ̀ pa bó ṣe lọ ṣọ́ọ̀ṣì. Nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí mo gbọ́. Bí mo ti sọ náà bẹ́ẹ̀ ló sọ fún àwọn fámìlì ẹ̀. Ẹ wá lọ́ bá ń pe ìyàwó olúwa torí mi ọmọ ṣọ́ọ̀ṣì, mi ò rí wọn rí, àwọn náà mo rí mi rí. Àwọn náà bá sì dé, wọ́n ní ìjẹ́rìí ayé nìjẹ́rìí ọ̀hún o, kọ́ mọ́ parọ́ o. Sọ́kọ̀ òun bó sọ́ba sùn lóòótọ́. Ó ní sọ wọ́n parọ́ mọ́ ìṣẹ̀dá oníṣẹ̀dá ni. Ó ní tó wàá bóun sùn, òun ò ní sọ bẹ́ẹ̀. Dókítà tí a gbé lọ́dọ̀ rẹ̀, ó ti ṣàlàyé gbogbo ẹ̀ fún dókítà yẹn náà, tí dókítà yẹn náà ti ka òun yẹn sílẹ̀. Dókítà yẹn wà ní pé Ọlọ́run tiẹ̀ ní kó wọn má lọ sí ilé gan, pé òun sáwọ́ pé bá àwọn tí ń tọ́jú ọmọ yìí tó correspond sí gbogbo ohun tí àwọn fi ń tọ́jú rẹ̀. Sáà ní ká mọ̀ gbé lọ. Sáwọ́ pé bóyá tó bá tún wà lọ́dọ̀ mi tí n bá tún bá sọ̀rọ̀ pé yóò tún sọ̀rọ̀. Mo sì pọ́n, mo gbé nǹkan mi lọlé. Nígbà tó dijọ́ kejì, gbogbo àwọn tí wá ń kí n tí ń sọ fún wọn náà ni pé ọkọ ìyàwó lílo lóhun gbóná bóun sùn. Ó tún dijọ́ kẹta náà, bẹ́ẹ̀ náà ni tún tẹnu mọ́.
Ẹ dákun, ìwọ tó bá múyàwó mi lọ ṣọ́ọ̀ṣì láì ránṣẹ́, bá ń pè ìyàwó òlì wà káwọn náà wá sí ọ̀dọ̀ wa àtọkọ wọn. Tọ́ra pé ọkọ wọn jọ yẹn, mo gbé kọ́ lọ́sítà ẹ̀. Wọ́n sì pé ọkọ wọn, wọ́n jọ dé ńjọ́ náà. Nígbà wọ́n jọ dé, ǹjẹ́ ìyá mọ́tò bíi mẹ́rin tí wọ́n pọ̀ báyìí tí mo dé, àwọn ọkùnrin, èmi náà wà ń bẹ̀ tí mo dúró gẹ́gẹ́ bí ọkọ rẹ̀, àwọn náà wà ń bẹ̀ àtàwọn ọmọ ìjọ wọn kọ̀ọ̀kan wọ́n jọ wà ní. Ẹ̀yin náà lẹ bí léèrè pé Bàṣírá nínú àwọn táwọn dó yìí, ọkọ àwọn dà? Ó sì náwó fún wọn, ó sì náwó sọkọ pé àwọn ọmọ wọṣọ dúdú yìí, ta ló bọ́ ọ̀sùn? Ó láwọn ní nà, ó lóun ní parọ́ mọ́ wọn. Ìbínú yẹn kàn bí èmi kàn lọ jókòó ta nípa ìgbọ́ lọ, wọ́n mọ̀ jẹ́ kí n mọ́ náwó gbà tú, wọ́n mọ̀ jẹ́ kí n dààmú. Èmi ọ̀la àgídìgbò, torí kọ́mọ aráyọ́ bá ń gbọ́ ilé o, èmi ọ̀la àgídìgbò. Ìyá ìbẹ̀rẹ̀ sí gbọ̀n nígbà mọ́ gbọ́n àgídìgbò òun àtọkọ wọn pé kí n ní sùúrù, àwọn máa tọ́jú ẹ̀, àwọn máa gbé lọ, àwọn máa tọ́jú ẹ̀, ẹ máa gbé lọ o, mi wàá lè wá sí wàhálà kù, ẹ máa gbé lọ o, torí ń dara lẹ́jọ̀ bọ̀lọ̀ tí mò ń pọ̀n kìíní. Iṣẹ́ tèmi ò sì gbá kí n jókòó kalẹ̀. Àwọn ọmọ mẹ́ta ló ti dà lẹ́tọ̀ọ́ ipá ọmọ èké yìí kò sẹ́ni tí wọ́n bá mi fún lówó oúnjẹ o, ìyá mi yìí ti dàgbà o, ẹ máa gbé lọ o. Ọkọ ìyàwó sì ní kí n lọ bóun pọ̀kadà wá, mo sì bá wọn pọ̀kadà, mo sì bá wọn pọ̀n sórí ọ̀kadà, ọkọ ìyàwó sì jókòó tì lẹ́yìn, mo sì gbé lọ. Nígbà mo gbé lọ tó dijọ́ tó di ìjẹta, mọ́ránṣẹ́ sí mi, ìyàwó lì tó jẹ́ ọ̀gá rẹ̀ tọ́jọ́ gẹ̀ẹ́n tó jókòó yìí ni mo rán sí mi gbé kí n dáhùn kí n wá. Àwọn fẹ́ gbé ọmọ yìí wípé àwọn fẹ́ gbé lọ sí usage. Mo ní kí lẹ́ni kí n ṣe, àwọn ò ní kí n náwó kankan o, àmọ́ kí n sáà mọ̀ àtẹ́ǹdì pé èmi lọ́kọ ẹ̀ sí ní tẹ́ ẹ fẹ́ nìyẹn. Ọ̀dà mo ti gbọ́. Nígbà ọ̀pẹ́ mo gbọ́ pé akadẹ́mi mo gbé lọ, akadẹ́mi lẹ gbé lọ. Mo bá lọ bá ọ̀gá ti ẹni yìí tó jẹ́ ìyàwó lì, mo bá lọ bá wọn pé mọ́mì wa, ebi usage láyọ̀ fẹ́ nu kò sí pé ẹ̀ ń gbé ìyàwó mi lọ pé kí n máa àtẹ́ǹdì. Nígbà mo mọ̀ gbọ́ ní ìsìn mọ́mọ́ ni mo ti gbé lọ sí akadẹ́mi. Ojú ẹsẹ̀ níyà ẹ̀ pé nọ́mbà ẹni yìí pé nígbà tẹ́ni yọ sọ̀rọ̀, ẹni yìí ní pé owó tí ń bẹ ní ọwọ́ òun kò lè kàwọ́ usage, pé ní ó fi gbé lọ sí academy. Àlàáfíà tààrà lọ́wọ́ kọ́ lóun ó gbé lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó lè gbé sí academy. Ìyá ń lọ pa àṣẹ fún wọn pé láéláé academy ni kò gbé lọ, ó sì gbé lọ Sky Academy. Èmi náà sì débẹ̀. Nígbà mo débẹ̀, mo wò ó, èmi àti ìyá wòlíì wọn, ọ̀ràn ẹnìkan tẹ̀lé mi pé kájọ lọ wò ó. Èèyàn méjì gan lọ́rán tẹ̀lé, káṣá èèyàn mẹ́ta lọ́rán tẹ̀lé mi, èmi sì kẹrin wọn. Wọ́n tẹ̀lé mi àdébẹ̀, wọ́n gbé sí emergency kìíní, wọ́n gbé sí, wọ́n láwọn fẹ́ gbé lọ sókè. Kí ló bẹ́ẹ̀ ṣẹlẹ̀ báyìí? Wọ́n ní ká lọ sanwó káàdì. Ara àwọn tí wọ́n rán tẹ̀lé mi ń ṣe ju ìyá yìí náà ní sọ pé ọkọ rẹ̀ kọ́ ni ó máa sanwó káàdì, pé ẹni tí ó dà fún gbogbo ẹ̀rí. Táwa ní ọmọ sùn tí ìyá yìí náà sọ ń bẹ̀ pé àwọn làwọn ọmọ sùn tí, pé àwọn kan ní kí àwọn ará nǹkan ìbí wọn kan máa àtẹ́ǹdì pé èmi lọ́kọ ẹ̀. Bó ṣe wá di lánàá tí àìbẹ́ change mọ̀gánná mọ́ mi lọ́wọ́ wípé ẹ̀ òun ti ṣe gbogbo nǹkan, òun ti ṣe test, òun ti ṣe gbogbo ẹ̀. Nígbà tí mi débẹ̀ lánàá, mo lọ kíyàwó mi, Basira bò ní. Ó sàn sí dandan náà ni ó bá mi sọ̀rọ̀. Sọ ọmọ ẹni tó dún wájú rẹ̀, ó ní bàbá Rọ̀kíbù. Sọ ọmọ ẹni tó wà níbí báyìí, ó dákọ ẹni yẹn náà. Èmi bá sì bẹ̀ yìí ṣẹ̀ padà. Ẹni tá a wá jọ lọ, ìyá ọmọ bí ó ṣe fèsì mi, ó sáré ẹni yẹn sí mi pé mo ní dókítà kan fẹ́ rí mi. Mo sì lọ dókítà. Dókítà, èmi lélẹ̀ o. Dókítà yẹn sì béèrè lọ́wọ́ mi pé kí ló mú ìyàwó mi tó fi débí? Mo lé mi ò mọ tó mú ìyàwó mi tó fi débí o. Torí pé kí ni, mo ti tọ́jú ìyàwó mi lọ hospital. Tọ́ra rẹ̀ yìí ti yá kémi tó travel. Kó lórí pé ó sọ pé ariwo tí ń tẹnumọ́ ni pé ọkọ ìyàwó lì iná bó òun sùn, òun ló lò òun. Ẹni tó gbé wá bí iná ní kí ẹbí rẹ̀ tí ó ń ṣe lọ́wọ́ rẹ̀ o. Dókítà yẹn ní ẹ báyìí ní ìsìn àwọn ti ṣe test fún àwọn, ṣe kinní kan, àwọn rí pé kíndìnrín rẹ̀ kan, kòkòrò kan ti wà ńbẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ kan, àwọn ṣe kinní kan pé kó sọ́ọ̀tì gbogbo ohun tẹ́ ń sọ yìí. Ibi tí mo gbé lọ hospital tó tóbi ni tá a fi yá, pé ibi tí mo gbé lọ, pé èmi ò mọ̀ pa ọgbọ́n tí ẹ̀ ń sọ yìí o. Bí ìyàwó mi ṣe fẹsẹ̀ ara rìn lọ church tóbi dúrógún pé ìràpadà ò sì ràpadà, kó sábà ń ṣe ìyàwó mi dáadáa, kó bá mú nǹkan mi. Ó ní o. Ńgbà ọkọ sí, ńgbà ọkọ bẹ́ẹ̀ máa ṣe kíní kan, mo ti ní máa wá gidigbo, èmi ti wá, mo ti fìwé pamọ́, mo fẹ́ wo ní tí mo fẹ́ ṣe. Mo gbà aago 2 òní mọ́mọ́ fún wa dà pé agbọ́dọ̀ ìlà gidigbo. Mo kàn ní ẹ wo, Mọ́mí kìíní, ẹ má bà tèmi jẹ́. Gbogbo tẹ́ fẹ́ mọ, ẹ ti fẹ́ mọ yí ọ̀rọ̀ mọ̀gán náà mọ́ mi lọ́wọ́ báyìí. Ẹ gbà, ẹ já pàdé lágídígbò láago 2 lónìí ìní mo fi dé bí o. Ẹ ṣàánú mi o, èèyàn mọ aráyé o, ẹ má jẹ́ kí n fojú sunkún ọmọ ọmọ rẹ̀ kéré o.
Tó ń sọ nǹkan sì kọjá tó ń sọ.
Alẹ́ àná ó bá mi sọ̀rọ̀, kò lè sọ̀rọ̀ mọ́ báyìí o.
Ah, tèmi ń wò ńlẹ̀ yìí. Báwo lẹ ṣe jẹ́ sí madam? Àbúrò ìyá àdúrà ni. Ah. Àwọn fámìlì ìyàwó yín gan kọ́?
Àwọn lédè o.
Báwo lẹ ṣe jẹ́ sí sà?
Èmi ni àkọ́bí bàbá àti ìyá wa àti bàbá àti ìyá mọ́.
Ah. Kí ló wá lọ ṣèrà padà? Kí ló ṣe gangan?
Àmọ́ kankan.
Kí ebi ẹ tí kankan bá ṣe, wọ́n máa sọ pé kó ṣèrà padà o, kankan ṣe o.
Àmọ́ kankan ní táìmù tí ọkọ ẹ̀ pè wá wípé torí tí nǹkan bá ti mú un, ó máa ń pè wá wípé Bàṣírá tún ti bẹ̀rẹ̀, wípé ara rẹ̀ ò yá o. Tó bá ti ní ara rẹ̀ ò yá, èmi àtàbúrò mi kan náà la wà ní Ìbàdàn, so èmi àti ẹ̀ á jọ lọ bá wọn. Kí ni kẹtẹ fẹ́ ká ṣe? Ẹ jẹ́ ká gbé lọ sí hospital. Kò ṣeé wò ràn wọ́n á ṣàgbé lọ sí hospital. Tá a bá débẹ̀, níta bàbá náà àjọ náà náà ni. So ara rẹ̀ ó dẹ̀ tún yá, ó tó bí ẹ̀mẹ́ta báyẹn. So ìgbà tó wá di tẹ́lẹ̀ tó ṣe láti tó ń sọ wípé ara rẹ̀ ò yá ẹ̀, tó tún wá pè wá, mo ní tí nǹkan bá ti mú ẹ mọ̀ sáré pé ẹ mọ̀ sáré pé ẹ náà ẹ lọ ṣe eléyìí tí ó bá sí àwọn èèyàn rẹ̀ kankan tó sì ń kọ́. Mo sáré wípé wọ́n ṣá lọ. So ìgbà wọn wá tọ́jú ẹ̀, wọ́n wá padà wá pè wípé ò ní bínú sí wa ni o. Ó dàbí pé nǹkan yìí ó ti fẹ́ máa di lemọ́lemọ́ wípé tó mọ̀ pé lẹ́yìn tí nǹkan bá ti mọ tí wọ́n mọ̀ sáré pé bàbá yẹn kankan táyé yẹn mọ̀ ìjáde yẹn mọ̀ sáré bọ̀. So ká mọ́ fa ọ̀rọ̀ gùn, ó wá di pé wọ́n tún padà tún pé wọ́n again wípé ara rẹ̀ ò tún yá. Ah, ara rẹ̀ ò tún yá bó ṣe bí lẹ́nujọ́ mélòó yìí ni a bá a sọ̀rọ̀ tó ní ọkọ òun náà ni ó padà tọ́jú òun nígbà tí àdá ọkọ òun lò. Mo ní bó ṣe yẹ kó jẹ́ náà nìyẹn. Mo ní ẹ̀jẹ̀ á lọ wò bàtà rí kí ló tún ṣẹlẹ̀. Ẹ má jẹ́ àwòrán àwọn ìyá àti kò sóhun lé ìyá àti ẹ̀gbọ́n ẹ̀. Mo rò pé àwọn ti lọ sí Adéọ̀yọ́.
Ẹ má ṣe ọ̀nà torí pé n tó sọ náà lẹ́ ń sọ. Ẹ má ṣe ọ̀nà. Ẹ bàbá tí ó ló bá ń sùn dà, torí ìyá ìkú kọ́ ló bá sùn. Ẹ̀hẹ́n. Ẹ jẹ́ kó ẹ ká lẹ́sà.
Ẹ kálẹ́, Alájí.
Lẹ́sà.
Yes sir.
Basira, Basira, sọ ń gbọ́ mi? Ah. Ẹ bó ló ṣe jẹ́ sà?
Ẹ ṣe, Alájí. Ànídélé bá ọ̀ràn. Èkó ni mo ti ń ṣiṣẹ́. Nígbà tí mo rí i pé ọrọ̀ ajé ò fẹ́ move dáadáa n'Ìbàdàn ni mo lọ tún ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́. Ìgbà tí mo dẹ̀ wálé ní Tuesday yẹn, mi bá má ti wálé gan, àwọn customer àti Ìbàdàn kọ́kọ́ ta ní àwọn ló pè. Ó dáa, èèyàn máa fọkàn pa ẹyẹ méjì náà ni. Tó bá di Tuesday, màá wáyé, màá wá yọjú sí yín, màá wá ṣe quotation iṣẹ́ yẹn, torí lélẹ̀ mi ń kùn àti mọ́tò. Ìyàwó mi dẹ̀ rẹ̀, òun ni ó ń ṣe iṣẹ́ ìránṣẹ́. Bí mo jẹ́ ṣe dé Tuesday yẹn, thank God wọ́n wà nù program. Mi tẹ́ ta sí wọn gan wípé torí mi ò ń wọn èèyàn tó wà nínú program. Mo kàn wọnú room tèmi lọ, torí mo ní room tèmi. Mo dẹ̀ wọnú room mi lọ, mo kó ẹrù sílẹ̀. Òun wá sáré kúrò ní program kí wọ́n dábìí pé yóò wá welcome ọkọ ẹ̀. Wúwo, ẹ lọ́ máa ṣe sí, ẹ lọ́ máa ṣe sí, ẹ lọ́ máa ṣe sí. Mo kàn wálé fún àwọn nǹkan kan ni, mo fẹ́ lọ rí àwọn ènìyàn. Ó dà báwo tí n bá dé, a máa sọ̀rọ̀ oúnjẹ, kó má bá mi sọ̀rọ̀ oúnjẹ lásìkò tí mo wà yìí. Kó tí mo bá gan ní kókó. Mo dẹ̀ jáde ní immediately yẹn níwájú Ọlọ́run àti èèyàn. Mo bá ọ̀rẹ́ mi ṣeré ń gbòòrò, ẹkú jẹ́ mẹ́ta, ẹkú jẹ́ mẹ́ta, ẹkú ti darí èkó tí yín. Mo padà wá sí ilé ní alẹ́. Bá mo dẹ̀ délé lálẹ́, mo ṣe wá sọ ọ̀dà nǹkan bẹ́ẹ̀ lóhùn mi kí n jẹ tí mo fẹ́ kẹ́ ẹ̀ sè. Wọ́n dẹ̀ sè. Mo kàn notice pé ó pe ọmọ ọkọ̀ tẹ́lẹ̀ mi ò ń tójú bọ́nú ṣọ́ọ̀ṣì ẹ̀, òun ló gba iṣẹ́ ránṣẹ́, píńtà lèmi, iṣẹ́ píńtà lèmi gbà. Mo kàn notice pé ó kàn pọ̀ ọmọ kọ̀ọ̀kan mọ́ ẹ wá gba oúnjẹ. Ah, bó ti rí ọmọ tó ní kó wá gba oúnjẹ lásìkò ọ̀gbẹlẹ̀ yìí, ó wá ní à Ọmọ àlejò ni mìsàmọ́pá àlejò yẹn, ìyá ẹ̀ ń ṣàárẹ̀ nínú ṣọ́ọ̀ṣì. Wẹ́n mo kàn gbójú bẹ́ẹ̀ kúrò mẹ́ẹ̀ tèmi ni. Mo dẹ̀ wọ yàrá tèmi pé kí n sùn, mo lọ bú mi sára kí n sùn. Kó bá tó dé àrọ́jọ́ kejì, kí n tún wá ọ̀gá ilé epo tí mo tún fẹ́ rí lẹ́lẹ́kejì tó jẹ́ kí n wá yẹn náà lọ. Gbàdúrà ìdálẹ́ tó yẹ ká sùn, a kàn ń rí dínú ilé kan ń dàrú kúrúkúrú kúrúkú. Àṣé òun ló ń bọ́ sí passage bí a tó ń ṣàǹṣe exercise. Ah, wá obìnrin, kí ló ṣẹlẹ̀? Ibi tí mo ti ń ṣiṣẹ́ lébìrà àròrùn sùn bẹ́ẹ̀, orí ilẹ̀ lẹ́ẹ̀ basement lásán ní sáìtì. A gbọ́dọ̀ sọ̀yà tá à ń jẹ́ ń bẹ́ o, aṣọ là ń tẹ́ sílẹ̀ sùn o. Ah, ẹ kémi má bínú. Lòun náà máa ń jáhùn fún lọ́wọ́ mi. Ọkùnrin náà ń sọ̀rọ̀ gbà, kí ló ń wá gan, kí ló ń ṣe gan, kí ló ń ṣẹlẹ̀ gan tó o gbọ́dọ̀ sùn sí ààyè ẹ? Mo ní kí ló dé wà ní ẹni tó sọ wípé ó wà nulẹ̀ ni. Kí ló ṣe gan? Ìjọ ìpéjọ ló sọ pé ó péjọ kẹjọ yẹn ní tùsí ẹ tèmi dé. Ah, ẹ kí ló wá ṣe tó yẹ tó ń dijọ́ kẹjọ ní ọ̀dọ̀ ẹ? Òun àwọn ìyá ó dárúkọ ẹni náà, mo mọ ẹnìkan nínú ara ọmọ ìjọ ẹ. Ó ní ọ̀rẹ́ wọn ni pé wọn ló gbé wá pé ó ń dà ó ọlá bá yanjú ẹ, ẹ̀yin lẹ́jọ́ ní nǹkan tẹ́ ń ṣe. Mo ní má pariwo mọ́mọ́, mo sọ bẹ́ẹ̀ fún ẹni tó bá ń ṣàárẹ̀ yẹn ń pariwo mọ́. Mo ní táìbà sùn lé ní a máa sùn ní oko bí ta ti ń ṣiṣẹ́ padà. Bó bá di àárọ̀ ọjọ́ kejì, kò tí ì jáde bẹ́ẹ̀ dà pé ìyàwó mi ti ẹ̀yẹn ti dìde ní ẹ̀gbẹ́ mi. Ó tún wá ń kí fún un pé kà ní ẹ bóun ṣe ń ṣàìsàn pẹ̀lú ẹ tó ń tọ́jú ẹ tó, pé ẹni ẹlẹ́ni tún dé láti travel, ò jẹ́ kí ó sùn. Èmi ò dẹ̀ rí yẹn rò. Mo tún bọ́ sí balùwẹ̀ tèmi, mo wẹ̀, mo múra kí n tún bọ́ sí gbòòrò padà níwájú ọ̀run àti èèyàn. Ìjọ ẹ̀ mo ẹ̀ṣẹ̀ fi ojú mi kàn wọ́n náà wọ̀n ẹ̀ tán tó ń dánú lérú tí mo ní ẹ̀ má pariwo mọ́ ẹ̀ tàrí ò bá yá wọn pariwo mọ́. Mo wá jọ bọ́ọ̀ méjì ń ta lẹ́nu ọ̀nà ta ọ̀dọ̀ mi, mo dẹ̀ bá wọn bówó arábìnrin. Èmi tó fẹ́ lọ rí àwọn tó ń fẹ́ rí o, torí èmi padà sẹ́kọ̀ọ́ ní àárọ̀, ó ti ń bọ́ sí Thursday bẹ́ẹ̀. Ok, Wednesday ni mo tún lọ. Mo ń padà sí ní àárọ̀ Thursday yẹn. Èmi ò ní táyì tí mo lè dúró o. Mo dẹ̀ tún bọ́ ta bí mo ṣe ní kí n máa lọ báyìí, mo kàn ń gbọ́ "Daddy, daddy." Ah, èwo ni àlejò tó ń pe daddy lórí ìjókòó nílẹ̀ lẹ́yìn ta tí ó jókòó sílẹ̀ gbẹ ìyá àdúrà? Mo bá dẹ̀ bójú ẹ̀yìn ni mo ẹ̀ṣẹ̀ wá rí ojú ẹ̀ one on one ní tilẹ̀ tọ́lọ́run bí téèyàn gbé, torí gbogbo àwọn ọ̀rọ̀ mi, I don't understand. Ah, daddy, ẹ bá mi bẹ̀ mummy, wọ́n ń bú mi, wọ́n ní kí n máa lọlé wa nǹkan kan. Ah, kí mọ̀ kí má ti dá lóúnjọ́ náà, ṣùgbọ́n àbí àmọ̀ lè ṣe bẹ́ẹ̀. Ó dà, ìyá àdúrà, kí ló tó ń lé nǹkan kan? Ó ní ẹ ara ẹ ti yá, kó máa lọlé wọn. Kí ló tún fẹ́? Kí ló tún ṣe? Gbọ̀ngàn tó yẹ kó ń ṣe fún òun ti ṣe fún un. Ó dà, èmi náà bá sún mọ́ ìyá àbúrò wọn náà rẹ ti yá, máa lọ sílé yín, máa lọ lẹ́yìn. Tó bá délé yín, ní kí wọ́n ra tonic fún ẹ. Bí mo ṣe ń wọ ẹ̀, tonic àti oúnjẹ tó dáa kó jẹ́, kó o nókun, kó o recover. Àbí òní bẹ́ẹ̀ ni ọkọ̀ ẹ̀ kọ́ ló wà ní kọ́kọ́ ẹ ra tonic, kó o dẹ̀ jẹ oúnjẹ tó dáa. Ó ní kò sí problem. Mo dẹ̀ bá tèmi lọ níwájú Ọlọ́run àti àgbà kó jẹ́ irọ́. Ìgbà tí máa dé ní alẹ́, mo rò kán ti arrange fún ọlọ́kadà tó máa gbé. Gbẹ̀gbà tí mi gba iṣẹ́ ìṣẹ́gun, èmi tó wọnú yàrá tèmi lọ, táǹgọ̀ ọ̀nà tó wá wà. Mo kọ́ wọn kí sẹ́ẹ̀tì kan bọ̀ látẹ̀kọ́, mo ya tún wò bẹ́ẹ̀, mo mọ̀ pé ọlọ́kadà wá lóòótọ́ tán dẹ̀ gbé.
Ọdún wo nìyẹn?
Ọmọ ẹ̀. Ẹ ìjọ alẹ́jọ́, no, alẹ́jọ́ Wednesday, torí kò jẹ́ sùn mọ́júmọ́ Wednesday bẹ́ẹ̀, alẹ́jọ́ Wednesday.
Wednesday tó lọ.
Tó lọ ìsà.
Ẹ kó cassette bọ̀ látẹ̀kọ̀.
Èmi mọ̀ cassette kan bọ̀ látẹ̀kọ̀.
Ẹ ń wò.
Èmi ń wò tèmi.
Irú cassette wo lẹ̀ ń wò?
Cassette yẹn ti pẹ́, ṣùgbọ́n mi là pé mi wò ń gbà tó fi jáde, àwọn Jennifer nǹkan yẹn ni.
I don't understand. Ṣé
Èmi mọ̀ cassette bọ̀ tó máa ń wò, tó máa ń slot sínú DVD, òun lèmi ń wò.
Fíìmù Jennifer Fúnkẹ́ Akíndélé.
Fíìmù.
DVD?
Ẹ òun lèmi wò pé mo bá ná.
ẹ̀mí Kò ń ṣe cassette gangan.
Di ẹ no, kí ni àwọn CD kí ni ẹ ní.
Kò sí cassette mọ́ ni mo ṣe ń wò.
Ẹ so èmi mú bọ́ tèmi ní ọwọ́ yẹn pé mi ìkúkú rí láti ìjọ tán tí ni wọ́n ṣe. Mo ṣáà wà fi sí náà wà táǹgọ̀ pé Olúwa tí ẹ ṣeun, màá tẹ̀rí náà wò kí n tó padà sí Èkó, màá tún ṣáàjì o.
Ó mò ń wò lọ́wọ́ ni ọlọ́kadà kan bá tún ń sọ̀rọ̀ ń ta wípé ẹ ṣé wọ́n ti gbé lọ ní kankan. Ìyá mi bá wọlé, mo ní à ṣé bóde náà mọ yóò ní àwọn èèyàn tó dá abẹ́rẹ́ pé pa ṣe bẹ́ẹ̀ nìkan ló tún dé tó tún fẹ́ wá gbé yìí, pé that means pé ọmọ tó ní èèyàn ni ọmọ yìí náà. Èmi dẹ̀ òfin iná lọ, àwọn ọmọ mi náà gbọ́ ṣàwà bá mi nínú yàrá àwo fíìmù. Ìgbà tí náà dẹ̀ ló kálukú padà sí ayé ẹ̀ tó máa sùn. Thank God sir, èmi gulẹ̀ ìgbà tí náà wà yẹn, gbogbo mò ń wo fíìmù, èmi ti palẹ̀ ẹrù mi mọ́, mo fẹ́ padà sọ kó líbìrà tèmi gba mo ti ṣe kan tó fẹ́ ṣe ní Ìbàdàn pẹ̀lú àwọn kọ́sà tó ní bá bá wọn wò nǹkan. Mo dẹ̀ padà ní àárọ̀ kùtọ́jọ́ Thursday yẹn bá mo dẹ̀ dẹ́kun, mo dẹ̀ pé ìyàwó ẹ̀, Ọlọ́run ti sọ mi láti àfẹ́ olúwa ṣe nǹkan kan, ṣùgbọ́n ó ṣeé ṣe kó jẹ́ pé tí n bá charge màá pè ẹ́, torí àkínrí káàdì sáré sábà rà níbi tá a wà o, ẹ̀ bá ṣáà màá pè ẹ́ kankan. Òun fúnra rẹ̀ ló wá pè mí lálẹ́, mo fẹ́ sùn. Ah, mo ní wò, mo tẹ̀ tí ń sùn pé kọ́ ẹ̀ lójú mi, má bínú, mi rí káàdì rà ni mi ṣe gbé ẹ́. Mo tún wá lọ́kọ̀ pé màá pè níjọ́ Sunday torí a ṣiṣẹ́ tí Sunday là ń ṣe, mi òun mi ní Saturday, mi ní Sunday kọ́nà ṣàánú ayé mi ni, torí mo rò pé màá pè níjọ́ Sunday pé tí wọ́n ti parí program. Ló bá ní ah, kọ́ọ̀lù ẹ̀ bá wọlé, mo ah wo ṣó tiẹ̀ bínú sí mi pé mi tún sáré pè ẹ́? Ó ní àyẹn tiẹ̀ kọ́ o, ìyẹn kọ́ o, ọmọ tí ó wá ṣiṣẹ́ ní ṣọ́ọ̀ṣì tó ń gbàdúrà táwọn ìyá kí ni mo wá, mo bá tiẹ̀ kọ́ ni hey, kí ló ṣe? Ó ní kò sí nǹkan kan, pé nǹkan kan ò ṣe. Má ní kí ló wá ṣẹlẹ̀? Ó bá ní ẹ pé wọ́n ní pásítọ̀, ìyẹn èmi ló máa ń pè pásítọ̀, wọ́n ní ẹ pásítọ̀ ó gbóhùn lọ sí hòtẹ́ẹ̀lì, ó lọ lo òun. Èmi bá tiẹ̀ rẹ́rìn lórí fóònù pé irú fíìmù wo tún nìyẹn? Ṣé ẹ tó wà ní orí ìdùbúlẹ̀ tí ó gbádùn ni wọ́n á gbé lọ sí hòtẹ́ẹ̀lì, àbí nǹkan gbọ́dọ̀ kìyàn mọ́lẹ̀ ní kọ́ndíṣọ̀n yẹn pé ìyàwó ẹ̀ stop eré tó ń ṣe. Àná ti di wàhálà, wọn kógun wá sí ṣọ́ọ̀ṣì tí èrò máa pè lẹ́wọ̀n lórí màá ní omi ní ẹ̀ ṣáà bó ń ṣàwàdà. Èmi náà tó bá máa take conscious pé ó máa ń fẹ́ máa jọ kínní, ṣó dẹ̀ lè possible ṣá. Mo gbé lọ sí hòtẹ́ẹ̀lì, mo fún ọ̀rẹ́ ẹ̀ kan, torí bí tọ́rọ̀ yẹn tẹ̀ tí wọ́n ń dàrú ní orí tèmi nìyẹn. Ọ̀rẹ́ ẹ̀ kan, òun ni mo send owó sàkáǹtì ẹ̀ tán fi wá parí, máa pè é gbà mí, mi rí ẹ rí báwo ṣe wá gbé lọ sótẹ̀ láàrin oorun ọjọ́ kan tí mo sùn pẹ̀lú ẹ̀ tó fi padà sílé tí bó lọ́rọ̀ tẹ̀ tí wá jáde. Ẹ jẹ́ ká jọ fi òye wò ó.
Ẹ sun ọjọ́ kan pẹ̀lú ẹ̀.
No, gbóòrùn ọjọ́ kan tèmi sùn nílé ọ̀dọ̀ ti tèmi nígbà tí òun ò tí ì lọ, pé bó ní ọ̀rọ̀ hòtẹ́ẹ̀ tí wá jáde tó bá di pé mo gbé lọ sí hòtẹ́ẹ̀ ní Bólúwájí, ó dàgbé Bólúwájí náà dárúkọ lòtẹ́ yẹn wà múlẹ̀ gbà mí ṣọ́ngbà lára ẹ̀ lòtẹ́ ṣọ́ máa gbé kọ́kọ́ lọ́rùn àbálẹ̀ ṣe ajẹ́ wẹ́. Èmi ò tẹ̀ tó bá bẹ́ẹ̀ kọ̀rẹ̀ kún bàtà rí pé ìyàwó mi wá ń pèlè mọ́lé mọ́ mo náà dá, mo tún bọ̀ ní Tuesday. Ẹni tó bá ṣe ohun kọ̀kọ̀ ló ń kíyèsí ẹ̀kún lè. Èmi á wá níjọ́ Tuesday, mo fẹ́ jẹ́ kí èmi náà rí kí n mọ ọgbọ́n àgbà tí màá fi dọ́gbọ́n béèrè ọ̀rọ̀ ní ọwọ́ ẹ̀ bọ́lá máa ìkájọ ẹ̀ tán wà àmàlẹ́rọ̀gbọ́n àṣìmù. Ìyá mi dẹ̀ ní àádẹ́wọ̀n tí ń bá wa. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀ ní bínú, ẹ̀yin lẹ́tọ̀ọ́ máa ṣiṣẹ́ lọ́n Tuesday. Ọ̀ràn ti wà ń bàdàn, wọ́n ti kọ́lé ọ̀ràn lẹ́dẹ̀ẹ́ mi o. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Tí n bá dé máa ròyìn náà, ṣùgbọ́n ẹ̀jẹ̀ kọ́kọ́ lọ pé torí bí wọ́n ṣe ń pè, mò ń sọ míríkù ẹ̀ fún ọ pé ẹ wá gbà mí pé ọlọ́màjà ṣe lé lọ. Mo bá tún wá ní ìjọ Tuesday, èyí bí wá dé Tuesday yìí, mo bá wọn church àtàwọn àbúrò ẹ̀kọ́ mo ní tiẹ̀ dá ẹja délé ọmọ tó ní mo gbé òun lọ sóòtẹ́, mo lo òun lẹ́yìn ṣe paracetamol. Ìgbà tèmi ò dẹ̀ wo àbàjẹ́ tí mi dẹ̀ ní bí Ọlọ́run kí tọwọ́ ọmọ ọlọ́mọ bàjẹ́, èmi á débẹ̀ o. Lọ́mọ ní à dádì, mo ní màá débẹ̀ torí pé kí ni tí n bá mọ̀ ń pa kan tó ń ṣe o, gbogbo nǹkan tí mo fẹ́ mi kó jọ lórí ọmọ kó parẹ́ lójú mi. Wọ́n ní àdáde, mo ní màá débẹ̀, gbogbo nǹkan tí n bá fọ́ mi kó jọ lórí ọmọ kó parẹ́ lójú mi. Ẹ rí i pé ọ̀rọ̀ burúkú ni pé mo gbóhùn ló tẹ̀, ṣé kọ́kọ́ lọ́rùn ni mo gbé ni àbí mo gbé ní tẹ̀ǹtẹ̀? Èmi á débẹ̀, níyàwó mi ló bá ṣàánú ya, àmọ́ ọ̀kan náà lẹ kó má jẹ àwa nìkan. Balẹ̀ ṣe débẹ̀, mi sáré wọlé, mi sáré wọlé. Bá ṣe débẹ̀, mo wá wò pé káwọn kọ́kọ́ wọlé. Mo wà ní passage, Passage ilé àwọn ènìyàn ni mo wá wà passage, mi fẹ́ sọ anything pẹ̀lú wọn. Àwọn ìyàwó mi ló wá wọlé pẹ̀lú àwọn tó kù. Mi mọ̀kọ́ tó tiẹ̀ jọ ń sọ torí mi ò tiẹ̀ kéré sí i, ṣùgbọ́n mo bá ọ̀rọ̀ kan lẹ́nu ọkọ ẹ̀ tó dorí mi tí mo pọ̀kọ ẹ̀ ni bẹ́ẹ̀, mo bọ́rọ̀ kan ní ẹnu ẹ̀ that moment.
Ẹ jẹ́ àlàgò.
Okay.
Gẹ́rẹ́gẹ́ láago 10 alẹ́ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
Ẹ bọ́rọ̀ kan lẹ́nu ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, torí mi sì jókòó sẹ́nu ọ̀nà níta, èmi ò tí ì wọnú ibi tí wọ́n tẹ sí tí wọ́n ní wọ́n fẹ́ gba lójú kó gba oúnjẹ, wípé ìyá kinní kan náà, bíyá ìyàwó àbúrò àbíyàwó ẹ̀gbọ́n ni, pé ó mọ̀ ń pa pásítọ̀ yẹn tí wọ́n jọ lọ́n pàdé ní Bólúwájí. Mo bá point yẹn ní ẹnu ẹ̀ nígbà tí èmi wà passage yẹn. Ṣùgbọ́n wọn tí mọ̀ bí èmi ni pásítọ̀ tó ń pariwo, torí mi ò ṣe pásítọ̀, èjìnà Lárẹ̀wájú lèmi George. So àwọn èèyàn mọ̀ mi ń gbòòrò, wọ́n dẹ̀ ń gbọ́ mi báyìí. So ìgbà tó yẹ ẹni.
Ẹnjìnìà Ọlárẹ̀wájú George.
Yes, ah, mo gbọ́dọ̀ dárúkọ mi, àwọn ọmọ mi ń gbòòrò, ọ̀nà máa báyàn ló kọjá. Bí mo ṣe bí kan náà wọn tó tẹ̀lé wa lọ, tó jẹ́ ara wọn mẹ́mbà, ló bá ní, "Daddy, ẹ wọlé." Ìgbà tí torí àwọn olówó kọ́ wọlé, bí ó ṣe ní "Daddy, ẹ wọlé" báyìí, èmi wá sì fẹ́ sọ fún láìpẹ́ kí ní à ọmọ pé kí ló ṣe pẹ̀lẹ́, báwo lára ẹ̀ nǹkan kan kọ́ ní mo kàn ń gbọ́ ni pé ẹ̀hẹ́, ìyá kíní kan, torí ẹ lọ́mọ yẹn wà, ìyá kíní kan, ṣé daddy ṣọ́ọ̀ṣì wojú ẹni dáadáa, ṣé daddy ṣọ́ọ̀ṣì? Bẹ́ẹ̀ ni màmá àgbàlagbà kan náà bẹ̀ làwọn náà sọ pé daddy ṣọ́ọ̀ṣì ló wọṣọ dúdú yẹn, daddy ṣọ́ọ̀ṣì ló wọṣọ dúdú yẹn. Ìyẹn ní passage yẹn, màmá yẹn ti sáré bọ́ síta, ó ti ń pariwo, "Daddy ṣọ́ọ̀ṣì ló wọṣọ dúdú yẹn." Ah, ẹ gbà mí lẹ́ẹ̀gbà ṣọ̀rọ̀ ṣẹlẹ̀ bọ́dà, ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ẹ̀ṣẹ̀ stop létí mi ni.
It's alright, ẹ dúró náà, mọ̀ bọ̀. Ibi tí ẹ ti gbé ni pé ńgbà tẹ dé àdúgbò wọn.
Tí mo dé ilé ọ̀dọ̀ wọn, tí ọmọ yẹn wá sọ wípé daddy rẹ̀, tí ìyá kan náà ń parọ́ tàmí ìmọ̀ yẹn rí pé pásítọ̀ ló wọ black, pásítọ̀ ló wọ black. Nǹkan tá a máa rí ni pé nǹkan tó kù tó yẹ ká béèrè lọ́wọ́ ọmọ yẹn, wọn ò jẹ́ ká rí béèrè mọ́. Ìgbájú ìgbàmú ni nínú ẹ̀ pọ̀ bí kúkú bí yíyẹ ni, bẹ́ẹ̀ náà lọ ju ìyàwó mi náà mọ́lẹ̀.
Ah, ah.
Mo wá wòye pé tá a bá ń ba lọ báyìí, àwọn tọ́ọ̀gì ti pọ̀jù. Mi mọ̀ mo fi sẹ́ pé mi mọ̀ pa gbolé ta lọ kí n má fi gbẹnu sọ̀rọ̀ pé agbolé bẹ́ẹ̀ yẹn ni. Tí n bá mọ̀ ni mímí náà ní lọ, máa gbé gbèsè mi ni bẹ́ẹ̀ mọ̀ pé ẹni bá ṣe ohun kọ̀ọ̀kan lọ kẹsàn-án kúnlẹ̀. Ẹ jẹ́ àyọjú sí ìdílé yìí, káwa náà tiẹ̀ fi tara wa gbọ́. Ṣé kọ́kọ́ lọ́rùn mo máa gbé lọ sí òtẹ́ẹ̀lì ni ní Bólú Ajábí? Irú ọ̀rọ̀ tí irú wò lélẹ̀ bá máa wò pé lílù yìí ó lè mú ẹ̀mí bọ́ o.
Wọ́n nà yín gan.
Ah bọ́dà, ẹ̀jẹ̀ ṣe stop létí mi ni. Bẹ́ẹ̀ bá yòówù yìí ẹ bẹ̀ jẹ́ bọ́dà, wọ́n lé mi kúrò lẹ́kọ̀ọ́ ni. Mo bá pè àwọn mi pé mò ń bọ̀ ń bàdàn ní ọ̀la.
Ta ló lè kó lẹ́kọ̀ọ́?
Àwọn tájọ́ iṣẹ́ nígbà tí mi lè ṣiṣẹ́ mọ́.
Tí ò sálàáfíà.
Tó sálàáfíà, wọ́n ní kúkú máa lọ bàdàn kó lọ tọ́jú ara ẹ̀. Bí mo ṣe po náà ló wá ní wọ́n ti mú ìwé orí ẹ wò, ẹ jẹ́ ká tẹ̀ kọ́fẹ́ ẹlẹ́nu ibi tí lílù yẹn. Mo wá wò pé kí làwọn ẹ ṣe, làwọn daddy kan máa sọ pé ẹ kí ló fẹ́ ká ṣe, òun àtàwọn daddy yẹn, ah, ẹ jẹ́ máa gbé lọ o, torí òun fúnra òun ò ti àráyè kíní kankan mọ́, òun ò ṣe kíní kan. Mo wá ń wò pé ọgbọ́n wo lèmi lè fi gbé ẹ̀mí tèmi kúrò nínú agboolé yìí. Mo wá wojú ìyàwó mi, òun yarí mọ́ lọ́wọ́ pé òun ò lè gbé lọ sí ọ̀dọ̀ wa pé lórí ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ làwọn wúmà kan náà wà ládùúgbò yẹn, gbogbo wọn ń sunkún ni wípé daddy yóò mọ ọmọ ẹsẹ̀, daddy yóò mọ ọmọ ẹsẹ̀, ṣe máa ná ẹ máa ní ẹ̀ mọ condition tọmọ ẹ̀ wà ní. Èmi ò tiẹ̀ kúkú dá wọn mọ̀. Mo bá ṣẹ́jú sí ìyàwó mi pé jẹ́ ká sọ wípé sọ pé a máa gbé ká lè fi mú ẹ̀mí wa kúrò nínú agboolé yìí. Lọ́nà wa understand mi pé ó dáa, ẹ jẹ́ ń gbé ká lọ tọ́jú ẹ̀, ibi ká gbé ká lọ tọ́jú ẹ̀ tó ti jáde nìyẹn, pé ká lè fi mú ẹ̀mí wa kúrò nínú agboolé yìí. Torí èmi tèmi náà, wọ́n ti lu nǹkan mí sí mi ní ara, kí n má sọ pé wọ́n lu ṣégè sí mi ní ara. Ó dáa, owó ọ̀kadà kọ́, òun ò lówó ọ̀kadà o, ìyẹn ọkọ. Ha, wọ́n dẹ̀ ti yọ pọ́ọ̀sì tèmi bíi tí gbogbo wọn ti bò mí, ah, àti ATM àti gbogbo ẹ̀.
Wọ́n ti nà yín.
Màá ṣẹ̀ṣẹ̀ lọ ṣe yẹn Monday nítorí mi tẹ̀ tí ráyè lọ ṣe pé tọ́nà bá ní kan rówó yọ, má dẹ̀ rówó yọ, Ọlọ́run á díẹ̀ á di fún mi bẹ́ẹ̀ kí n tiẹ̀ mẹ́mi kúrò bẹ́ẹ̀. Fóònù gan wọ́n fẹ́ yọ, mo wá tètè get call tó fẹ́ yọ fóònù náà.
Mo kò sáré pàṣẹ sí àwọn mi ni, torí wọ́n bò mí gidi ni. Ọ̀ mo wá wò pé dáa bọ́rọ̀ bí ọ̀rọ̀ ṣe rí. Ọmọ mi tún lọ mọ́lọ́pàá pé bí ọlọ́pàá yẹn lè rescue dájú òun kúrò ní àárín àwọn jàǹdùkú yìí. Wọn jẹ́ káwọn ọlọ́pàá operate o. Ibi tàpá àwọn mi gan ló lọ mọ́lọ́pàá ṣe tó wà lẹ́wọ̀n ọmọ tó ń ṣe tó ní mi kúkú mọ̀ kan. Ìgbàtà délé ló sọ pé òun ló lọ mú bẹ́ẹ̀. Ọlọ́pàá tó tún wá mú náà, mo wá rí pò gan lẹ́fẹ̀ẹ́ yàtọ̀ sí ti jàǹdùkú bó ṣe ń rún mi. Ṣe bọ́lọ́pàá ló ń pè wọ́n tó ló fẹ́ mú mi? Ìwọ gan ló tí wọ́n gan rún mi tó ti fẹ́ ju tàwọn tó fẹ́ mú mi kúrò lọ́dọ̀ wọn lọ. Níyàwó mi wá ń sọ pé ẹ lè mú lọ, ọlọ́pàá ò ṣe báyìí. Dájúdájú ara àwọn tọ́ọ̀gì yẹn náà ni ó dẹ̀ pé ó ti miss mọ́ àwọn ọlọ́pàá yẹn pé èmi wá sọ fún kọ́gbẹ́ ni ọlọ́pàá òun yàn báyìí. If you are calling your police, Wàá rẹ̀.
Ó tún rún yín.
Ah, ìgbà yẹn gan náà ti ráyè yọ pọ́s mi, torí bó ṣe fà mí tó fà fàkúfà báyìí ní gbogbo àwọn jàǹdùkú, àwọn àbúrò ẹ̀ tó ṣerun bíi dẹ̀dẹ̀ bẹ́ẹ̀ báyìí, wọ́n ti yọ pọ́s. Wọ́n májẹ̀ kan fẹ́ yọ fóònù náà. Wọ́n sáré pé ìyàwó mi tó róun náà ṣáà sáré tẹ́ pé ha, ẹ lémú lọ, ẹ lémú lọ. Mo sáré ya fún ní fóònù, mo get pé wọ́n fẹ́ yọ fóònù. Alájì, mo wá gbọ́ ọmọ yẹn kúrò ńbẹ̀ torí kí n lè mú ẹ̀mí mi kúrò láyọ̀ tàlàáfíà. Mo ṣẹ́jú já gbé kúrò. Bàtà wá gbé dé church padà, mo wá lọ sẹ́kùnlé, mo lọ ń sunkún ayọ̀, kí má ní mo sunkún ìbànújẹ́ pé yá lórí nǹkan tí mi mọ̀wọ́ mẹsẹ̀. Ìyàwó mi kó mi sínú ìyà, ó fi mí ṣẹ̀ sí. Mo ṣá bọ̀ sí ẹ̀kúnlé. Bí àwọn wúmà kan ṣe dé nìyẹn. Àwọn wúmà yẹn, mo júwe ẹ̀ fún òun. Lára àwọn wúmà yẹn náà jára àwọn ìyàwó lé wọn lágboolé yẹn. Wúmà yẹn wá bá mi lẹ́kùnlé, "Daddy, ẹ̀ ní jìyà yà, ẹ̀ ní jìyà yà, ìyàwó yẹn ló fìyà jẹ yín. Ọmọ yìí kánú wà lé ni, òun ò ní jẹ́ kí ó tẹ̀lé àwọn orogún ẹ̀ wá sí church, torí pé kí ni òun lòun máa ń mẹ́nitọ́ bó ṣe ń lògùn. Àìsàn yìí ti wà lára ẹ̀ tipẹ́ tó ti ń ṣe wọ́nranwọ̀nran, pé ìgbà míì kò ti lọ bọ́ sínú odò rí. Mi kúkú fún mọ́ ẹ lẹ́sì, torí pé kí èmi tí mo ti jìyà bí ìfúfóòjè èso mo fẹ́ fún gbàtí mo rí pẹ̀lú fẹ́ pọ̀. Mo ní, "Madam," mo ń di point ẹ̀ mú o, ṣùgbọ́n mi fẹ́ ṣe ẹni pé mo ń gbọ́ rẹ̀. Mo ní, "Madam, iye lè ti jẹ mí ná, èmi ni kí ẹ má ba ní èmi ni mi ìbẹ́ Ọlọ́run mọ́." Ṣùgbọ́n mo dá wọn point yẹn mú pé òun lòun ń fún lóògùn, òun lòun ṣe pé ọmọ tó ń bímọ tó ń lọ síbi ibẹ̀ ọlọ́jọ̀jọ̀ ọmọ ló jẹ́ kí kíní ìṣẹ̀lẹ̀, pé ká ló wà lé ni òun lè jẹ́ kán mú wá, nítorí àìsàn yẹn ti wọ̀ ní ara. Mo ní ìyàwó mi wà lọ gbàbọ̀dé ẹni tí wọ́n ti gbé káàkiri hospital lòun náà ń fẹ́ ra ẹ̀mí ẹ̀. Ha, tèmi bá mi, ó yá, ìwọ náà ní kò mọ hospital tó gbé lọ káàtì ẹ̀ kọ́kọ́ àbí kó pa àwọn ọkọ ẹ̀. Mo sọ náà nìyẹn o, torí mi àpàdà sí Èkó ńjọ́ kejì o, lẹ́mọ̀ pé Èkó rọ mo lọ. Mo ní pa àwọn ọkọ ẹ̀, test tán bá ti ṣe sẹ́yìn, ẹ béèrè káwa náà confirm test. Tó bá yẹ pé ṣe ni wọ́n lu ọmọ yìí, àmọ́ lóòótọ́. Bí wọ́n bá lò, àmọ́ bí tí àìsàn ẹ ti wá lọ́dọ̀ wọn dókítọ̀. Ìyàwó mi dẹ́ gbégbèsè yẹn lóòótọ́, wọ́n ta lé wọn tọ̀nà láti fi tọ́jú ọmọ ọlọ́mọ kóun lè mọ́ràn kúrò lọ́rùn. Èyí tó ti mú ni mo send sí mi ní parọ́ lójókòó yìí. Òun ló mọ bóun àtàwọn àbúrò ẹ̀ mo ṣe ń sáré kiri tán wówó, torí mi kọ́ mo gbọ́rọ̀ mi ti jìyà kọjá kí tó kówó burúkú kan lẹ̀. Gbà tí mo dẹ̀ dé Èkó padà, èmi náà lè ṣiṣẹ́ mọ́, mi ì rọrùn sùn. Bó máa fi di àná, àṣorí tó ń fọ́ mi tí mi rọrùn sùn, àṣẹjẹ́ ló fẹ́ tọ́ létí mi. Wọ́n bá ṣàṣàrè lọ pé ẹnìkan wá, wọn lọ ń mú kí ní ìbílẹ̀.
It's alright, it's alright, it's alright. Wọ́n nà yín gan.
Ah, daddy, tí n bá yòówù yìí.
Ẹ má yọ.
Ẹ sì rẹ jẹ́ ń bẹ́. So gbà mo dẹ̀ dé padà, mo ní tẹ̀lé àwọn ní wọ́n ti mú Oríyọmí wá. Mo ní Olúwa ṣeun o. Ó dẹ̀ pọ́dọ̀ Aláàjì ní ọ̀ràn tí lè yọ ní ọ̀rọ̀ èmi fúnra mi àti wọ́n fúnra rẹ̀, torí wọ́n fúnra rẹ̀ mú mọ̀ pé ṣoore ṣá ni ẹ́ orílẹ̀ tó wá gbà yìí kó má wàá bu ẹ lọ́wọ́ délẹ̀ lókù báyìí. Màá ní sọ̀rọ̀ dára jìtọ̀ lọ yẹn. Èmi kàn ní pé bí a ti bá dé síbàdàn ká gbé ìgbésẹ̀ ni, torí a lè máa nọ́ọ̀sì ìyàwó ń yàwó lórí wípé wọ́n mú wá sí ṣọ́ọ̀ṣì ẹ̀ o, torí pé ìfẹ́ tó ní sí ẹ Ọlọ́run, tó ní sí àwọn ọmọ ìjọ ẹ, ó dẹ̀ gbà sílẹ̀, ó tó wá ní kó máa lọlé. Ó ní mọ́mí ẹ má jẹun lọlé, ọkọ òun ò kì í gbélé, kò kí ń ṣe gbẹ̀ náà bá rojọ́ fún mi. Ọkọ ẹ̀ tí ń gbélé tó wá wà lọ́rùn tí ẹ̀ sìn wọ́n ní èmi gbé lọ hòtẹ́ẹ̀lì. Ṣé tó ń dákú lọ, mo máa gbé kọ́kọ́ lòun hòtẹ́ẹ̀lì àbí mo ní mọ́tò ni?
Okay, it's alright.
Aláàjì.
It's alright.
Bí Èmi ṣe rí ìrìn àjò yẹn mọ́ nìyẹn o.
It's alright. Ẹ mami, ẹ jẹ́ kí microphone lọ sọ́dọ̀ ìyàwó lè. Ẹ káalẹ́, ìyàwó lè.
Ẹ káalẹ́ sà.
Yes ma, ẹ kú iṣẹ́ Olúwa.
Olúwa kò ṣe rẹ sà.
Olúwa ṣàgbára dọ̀tun.
Àmín sà.
Wọ́n sọ pọ́kọ yín bá a lò ní, àbí wọ́n sọ pọ́kọ yín gbé lọ sóòtẹ́ẹ̀ lọ bá a lò? Ọ̀rọ̀ yẹn ti di méjì.
Bẹ́ẹ̀ ni sà, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ kọ́kọ́ dá àwọn yẹn náà, ibi tí mò ń lọ gan kan.
Ok, wọ́n ní ó sọ pé wọ́n bá òun ní àjọṣepọ̀. Ọkọ mi ò dẹ̀ sí nílé.
Nílé àbí lóòtẹ́ẹ̀?
Ó ní hòtẹ́ẹ̀ Musa fẹjọ́ àbí ló pè. Musa fẹjọ́, mo wá ń béèrè lọ́wọ́.
Mọ́sáfẹ́jọ́ sóòtẹ́ẹ̀ kan jẹ́ bẹ́ẹ̀ ni.
Kò ṣe bólúwájí yìí. Mo wá ń béèrè lọ́wọ́ àwọn èèyàn pé níbo ni hòtẹ́ẹ̀ Musa fẹjọ́ wà. Wọ́n ní Muslim ọ̀dà. Ó ní wọ́n send owó sí àkáǹtì ẹnìkan. Ọ̀dà ta náà send owó sí? Ọjọ́ ìyàwó ẹ̀gbọ́n ọkọ rẹ̀. Nígbà wọn sọ yìí lẹ́nìkan kan send owó sóhun, òun ò rí nǹkan kan. Ó tún ní Rachel ọmọ mi pé òun lójúwe hòtẹ́ẹ̀lì fún òun, torí rò pọ̀ wá sílé ọ̀dọ̀ mi jọ Sunday. Sunday a stop service. Rachel ya jẹ́ ká lọ. Ìgbà tá a dọ̀hún, gbogbo àwọn èèyàn rẹ̀ náà wà ń bẹ̀. Ṣé Rachel ilé oní Rachel ilé ìtúnkọ́ Rachel ọ̀rẹ́ ẹ̀hún, níbo ló gbé wọn ló ní sọdún? Ah, júwe ibẹ̀, tí n bá júwe ẹ lọ fìyà jẹ. Ah, ó ṣe lè júwe Rachel tó mú ọ lọ sí hòtẹ́ẹ̀lì ọ̀pàdé ọkọ. Níbo ló ti mọ ọkọ mi? Ò ṣe member mi. Kọ́lọ́ má yẹ kí n ṣe òrè ṣe. Ẹni tó jẹ́ member mi tí wọ́n jọ jẹ́ ìyàwó ẹ̀gbọ́n àtàbúrò, òun ló wá sọ́dọ̀ mi. Òun ní ọjọ́ mú dé ní ọjọ́ wá program tó ló ń ṣàfẹ́ tẹ̀lé òun níjọ́ kẹta àti ọ̀dà pé wọ́n dálẹ̀ ní hospital. Àwọn wá ṣe program lọ́wọ́, òun lè mórí tó bọ́ síta tó lọ rọ́ mi sí orí. Kí ló mú ọ ìyá ẹ̀? Ó ló rẹ òun. Ah, bọ́sẹ̀gbẹ́ kan níbi tí atẹ́gùn ti máa fẹ́ sí ẹ lie down. Mo á kọjú sí yẹn, ò bá tí mo wá sí ṣọ́ọ̀ṣì mi. Wọ́n ló sọ pé òun fẹ́ tẹ̀lé òun náà ni. Àwọn orogún rẹ̀ yòókù dẹ́ni pé kóun jẹ́ kó tẹ̀lé òun, ṣe bóun lọ́ọ́ gbàdúrà ni. Bá dẹ̀ filẹ̀ pé kò fi sí. Nígbà tí yẹn fẹ́ mọ́ ọ lọ ilé, ó ní òun ò lè dárìn. Ah, wà á dárìn o, níwọ̀n bá agbára tọ́lọ́run dẹ̀ fi mi pẹ̀lú káka sáàmù kádẹ́ fi omi wẹ̀ nǹkan kan só ti eyín wọ́n ju Ọlọ́run àti ènìyàn lè bẹ̀rẹ̀ sí ní lò fún gbòdìjọ́ kẹta ìyẹn wá wò.
Ẹ dúró mà.
Sá.
Ah, family ọmọ yìí tó bá a sọ̀rọ̀ lẹ́ẹ̀kan kọ́?
Wọ́n wà ń bí báyìí.
Ẹ gbé mic lọ sọ́dọ̀ wọn. Ìgbà wo lọmọ yìí ti ń ṣàárẹ̀?
Ó ti ń ṣe àárẹ̀ tipẹ́tipẹ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n tó bá ti ṣàárẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn, ọkọ rẹ̀ ó pè wá, ara rẹ̀ ó wàá lọ tọ́jú ẹ̀, ara rẹ̀ ó yá. Ó tún lè ju bóyá bí oṣù bíi 6, oṣù mélòó kan, ó tún lè tún padà pè wá pé gbàsámọ̀ tún ti bẹ̀rẹ̀. Ó dáa, ẹ lọ ṣètọ́jú rẹ̀. Ìgbòye pé ẹ bá ti ìyẹn bá ti mú ẹ sá mọ̀ pé ẹ mọ̀ pé yẹn àwa náà, ibi táwa náà bá lè ṣe lórí ẹ̀ á ṣe. Máa pe àbúrò mi, ẹnìkan náà mo máa ń rí pè nínú wọn, àwọn yòókù ò sí ní Ìbàdàn bíbà.
Ìtòsí.
Tí má dẹ̀ ti pè wọ́n, tí má ti pè yín, yóò wà. So èyí tó wá ṣẹlẹ̀ yìí tí wọ́n fi gbé lọ sí ilé tuntun tí wọ́n gbé lọ yìí, Ring Road ní Adéọ̀yọ́ bíi ni wọ́n kọ́kọ́ gbé lọ. Gba wọ́n gbé dé Adéọ̀yọ́, ìyá akọ, ìyá ilé àti ẹ̀gbọ́n ẹ̀. Ìgbà wọn wá gbé débẹ̀, wọ́n ṣà ń pè mí lemọ́lemọ́ pé kí n máa bọ̀, àwọn ti gbé lọ sí Adéọ̀yọ́. Adéọ̀yọ́ bó tún wà ní ọlọ́mọ mọ́ta yẹn láàmú. Ó dà, mo lọ bá wọn, mo pe àbúrò mi, òun dẹ̀ mọ́ bá wọn ṣiṣẹ́ ní Adéọ̀yọ́ yẹn, òun mọ̀ yẹn. Bó ṣàṣe dé adébẹ̀, kò tí ì tó ìṣẹ́jú 5, ó kàn faint ni. Bó ṣe faint báyìí, mo wá gba orí ẹ̀ mú, mo ka àwọn nǹkan tí mo lè kà, mo kà á. Mo pè é, Basira, Basira, Basira. Ọlọ́run sì ṣe, ó padà dáhùn. Ó ṣe dáhùn, madam yẹn ní ní tó ṣẹlẹ̀ ní pé Ring Road ní kẹ́ ẹ máa lọ báyìí o, wípé ah, Ring Road ó dáa. Òun wá tún ní Ring Road yẹn náà pòun ti bẹ́ẹ̀ nìkan ṣiṣẹ́ rí ní Ring Road, wípé tá a bá débẹ̀, bá a ṣe wá dé Ring Road, ẹni ó ti pẹ́ nìyẹn náà, ẹni yẹn ní tó bá dé Ring Road pé kó pe òun. So ìgbà tá a dé Ring Road, dókítà ní kò sáàyè, wípé òun ò lè gba èèyàn kankan. Òun kàn pé ọ̀gá tí ó pè yẹn, ọ̀gá yẹn wá ní kó gbé fóònù fún dókítà yẹn. Ó ṣàgbé fóònù dókítà, dókítà gba fóònù. Dókítà wá béèrè pé kí ni nǹkan tí ó ń ṣẹlẹ̀. Ó ṣàṣẹ́kẹ̀, ó ní ìfúnpá gíga nǹkan kan pé, ṣùgbọ́n ó ti wà normal báyìí, wípé a lè máa lọ. A lè lọ báyìí, ẹ bá wa wò. Mo ṣàrò pé ibi tí wọ́n ti ń lọ ní ojú ọ̀nà pẹ̀lú ẹ̀gbọ́n tó ròhùn sílé ẹ̀gbọ́n ẹ̀ tó gbé, ó ṣàtúpadà faint.
Wọ́n tún padà sí hospital.
Irú hospital wo nìyẹn tán sí test kankan Yẹ DP wo, BP wò tán ní kọ́ máa lọ.
Ní Ring Road. Ó ṣá wọ́n ṣá ìgbà tó ṣá padà sí ibẹ̀ yẹn padà, wọ́n wá ní nǹkan tó ṣẹlẹ̀ ní ìsìn ni pé ká tètè wá ní ọ̀la, pé kí wọ́n máa gbé bọ̀ wá sí Ring Road ní ọ̀la, pé bóyá bíi 8. So èmi wá ń pe ẹ̀gbọ́n mi gba nọ́mbà pé bóò ni ṣé ẹ ti múra, ẹ wá ọ̀kadà, ẹ máa gbé lọ àwọ̀ àbáyín. So ó ṣáà ní àwọn ò tí ì rí machine, àwọn ò tí ì rí machine títí títí tí tó fi di pé ọjọ́ lọ. Mo á ní, "Ah, ó yẹ kẹ́ ẹ ti wà lọ." Ó dà, mo bá pe àbúrò mi, ṣé wọ́n ní n máa gbé machine tiẹ̀ bọ̀ káwá? Ó ní machine òun ní fault, bó ń ṣe dé ilé lánàá pé òun fẹ́ ṣiṣẹ́ lára rẹ̀, wọ́n ṣáà lè lọ mọ́ ní ìjọ yẹn. Wọ́n wá ń bi mí léèrè pé ṣé ó lè jẹun? Ah, mo ní mi mọ̀ o, tó bá yẹ pé bóyá ẹ níbi ẹ̀kọ́ ẹ fún kó mu ẹ̀kọ́. So pé tó bá ti di ní ọ̀la.
Ẹ ti ẹ bí wọn mi wo time rárá bẹ́ẹ̀ ṣe ń rojọ́ yìí.
So pé tó bá ti di ní ọ̀la, ẹ má bínú sọ pé tó bá ti di ní ọ̀la, a máa lọ sí hospital. Ìjọ náà ni wọ́n padà tún pè wípé ká tún mọ̀ bọ̀ pé ó tún ti ń ṣe bí ó tún ṣe ń ṣe.
Bó o ní ṣe máa ṣe?
Bí kó mọ bí bó ṣe ń ṣe tí ó sábà ṣe bíi pé ara rẹ̀ sáà yá sá.
Ẹ máa ṣe wọ́nran wọ̀nran.
Ara rẹ̀ yá tó yẹ pé kò ní lè sọ̀rọ̀ ńgbà míì. So ìgbà tí
Ó ti tó gbà ó ti kìíní ẹ̀ ti ń ṣe?
Ó ti tó bí ẹ̀ẹ̀mẹ́ta báyìí tẹ́ ti pé àwa láti ọ̀dọ̀ wọn.
Ó sì tó bí oṣù mélòó sísìn?
Káwọ́ tiẹ̀ Èyí tó ṣe lọ, èyí ò tí ì ju bí ọ̀sẹ̀ bíi mélòó kan, èyí ò tí ì pẹ̀ pé báyìí bí ọ̀sẹ̀
Ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, ó tó gbà ó sísìn?
Ó ti fẹ́ tó bí ọdún kan lẹ́yìn, bí ọdún kan ṣá sẹ́yìn.
Kí ló dé tí ẹ̀yin ọ̀wá lè sọ pé n tí wọ́n sọ pé wọ́n lò ó yìí kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe?
Ẹ ṣe, mo dúpẹ́. Ní tó mú ìyẹn wà ní wípé àti ẹ̀fọkàn sí pé bóyá ó lọ sí ṣọ́ọ̀ṣì kan o, àbó lọ ṣègbélé kan tó tèmi bá ti débẹ̀, tí bá ti ní ìwọ ọkọ ò kírun, ìyàwó náà kírun, nǹkan tèmi mọ̀ yìí, ẹ máa kírun, mùsùlùmí ní ìbábẹ́, mùsùlùmí ní ìyẹn tí ìyẹn fi jáde láyé gba tẹ́síbíyù. Ṣùgbọ́n nígbà tó yá tí ó ti di pé ó wá ń sọ wípé ṣọ́ọ̀ṣì tí òun lọ, òun lọ ṣe òun lọ́jọ́ 9 àbí nǹkan níbẹ̀, wípé ara ti ń ní òun, òun ló jẹ́ kóun ó sọ ọ̀rọ̀ yẹn jáde wípé ṣọ́ọ̀ṣì yẹn ni ọkọ ìyá àjọ ó ti bá òun ní àjọṣepọ̀. Ah, àwọn tí gbọ́ yẹn kémi ó tó dé, kí wọ́n tó pè mí pé kí n máa bọ̀. Ìgbèmí náà wá débẹ̀ tí mo wá bí léèrè pé igbọ́ kí ni nǹkan tó wí. Ó wá ń sọ lójú àwọn èèyàn pé ṣé tòun wá ti ń purọ́ fún gbogbo àwọn èèyàn, ṣé wọ́n mọ̀ purọ́ fún àkọ́bí ìyá òun? Torí mi bí pé ta lójú ẹ̀, ó ní àkọ́bí màmá òun, àkọ́bí bàbá òun. Mo ní ta lélẹ̀? Ó dárúkọ rẹ̀ yún èyí tí kejì tí mo ní ó dárúkọ rẹ̀. Mo ní ó mọ nǹkan tó ń ṣe nìyẹn o, òun ò lè parọ́ fún wa o. Ní àwọn èèyàn fi lọ sí ṣọ́ọ̀ṣì yẹn. Gba wọn tẹ̀lé ṣọ́ọ̀ṣì, èmi gán tẹ̀lé wọn. Mo ní ṣọ́ọ̀ṣì tẹ̀ ń lọ kì í ṣe pé lọ da, ẹ má lọ da ibẹ̀ yẹn rú o, ẹ já béèrè kí ni nǹkan tí ó ń ṣẹlẹ̀ tí wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ yìí. Ò làwa fi tẹ̀lé wọn. Ìgbà tá a tètè bẹ́ẹ̀, wọ́n ní àwọn ọmọ kankan pa ẹ ṣáà máa bọ̀ ní hospital. Ìgbà wọn dẹ̀ dọ̀ hospital, wọ́n ní kí ni nǹkan tá a fẹ́ ṣe lórí ẹ̀? Ní tá a fẹ́ ṣe ni pé bára rẹ̀ ó ṣe yá. Nígbà tí ń lè dárúkọ ọkọ yín, ọkọ yín yẹn, ẹ bá wa pè wọ́n. Wọ́n dẹ̀ pé ọkọ wọn, wọ́n ní wọn ò gbé fóònù.
Ń bọ̀, ẹ fún mọ́ ní microphone. Ìgbà tẹ́ ẹ pé ọkọ yín, ẹ bi wọ́n léèrè pé ọmọ tó wá dọ̀ mi ó lẹ́ bóun sùn, ṣé lóòótọ́ ni?
Mi ń bí wọ́n time yẹn, torí tí wọ́n bá ti lọ ṣiṣẹ́ bẹ́ẹ̀, wọ́n ti jẹ́ kó yé mi pé ibi site táwọn ti lọ ṣiṣẹ́ kò sí iná. Wọ́n á kó fóònù lọ sọ́dọ̀ àwọn tó ní solar new site ní, so ibẹ̀ ló máa wà. Tí wọ́n bá dẹ̀ ti ṣiṣẹ́, tí wọ́n bá lẹ́yìn tí wọ́n bá ti pè wá láàárọ̀ pé bóò ní ṣé ò sí nǹkan kan tá a ti ní kò sí nǹkan kan, ó máa tó bóyá bíi 4 tí wọ́n bá stop iṣẹ́ tí wọ́n sinmi, wọ́n á lọ mú fóònù, wọn á pè wá. Mo sọ fún wọn jọ́ náà, mo ní òun kò lè gbé call ní ìsúná, ẹ̀jẹ̀ ẹ dúró báyìí. Wọ́n dàbí gbà mo lọ pè lẹ́yìn tí má pè lójú yín, tó bá gbé, màá lè bí léèrè. Ṣùgbọ́n tẹ́ ẹ sọ yìí, kò sí ní ilé, kò mọ̀ pàlejò ń bẹ ní ọ̀dọ̀ mi. Tuesday lòun dé, ọmọ yín padà sílé ní ọjọ́ Wednesday. Àkọ́kọ́ náà mọ̀jẹ̀ yẹ kí òrògùn àkóbá.
Bó lẹ ṣe bí wọ́n?
Gbẹ̀mí ò tí ì bí wọn bá, mò ń sọ lójú àwọn ẹ̀gbọ́n ẹ̀ náà.
Ìgbà tẹ́ ẹ bí wọ́n ni mo fẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe bí wọ́n.
Ìgbà táwọn wá lọ tán, tó wá di ọwọ́ rọ̀lẹ́ bíi 4, táwọn ní kí n máa lọ ilé, wọn gba nọ́mbà mi. Mo wá pè wọ́n, àwọn ọmọ mi kọ̀ọ̀kan, àwọn ọmọ ìjọ mi kọ̀ọ̀kan ní òtí lọ pé kí n pè wọ́n, torí gbogbo nọ́mbà wọn la fi ń pè àwọn náà. Wá ń pè àwọn nọ́mbà yẹn padà bí wọ́n ṣe ń rí miss call. Wọ́n á pè church làwọn ṣì wà, àwọn ò tí ì lọ ilé òun. Ní ọmọbìnrin tó lọ ilé yìí, Ó mọ̀ sọ pé ẹ bóun ní àjọṣepọ̀ ló ń bá rẹ́rìn pé àjọṣepọ̀ sí mo mọ nǹkan tèmi náà ń sọ.
Ẹ bí wọ́n pé ṣé lóòótọ́ ni?
Èmi béèrè, kò sì lè jóòtọ́ ńgbà tí yóò sí nílé.
No, ẹ dá mi lóhùn pé ọmọbìnrin ilẹ̀ bóun lájọṣepọ̀, ṣé lóòótọ́ ni?
Aláàjì, ẹni tí ò sí nílé, sójú oorun rẹ̀ ní òtún lọ́ba alájọṣepọ̀ ní tí ń fi wá tún bí ọkọ mi pé sóòótọ́ ni.
Ẹ béèrè bẹ́ẹ̀.
Kò sí lé kọ́lọ́mọ jẹ ọ̀dà mo ti gbọ́ bàbá, mo béèrè.
No, ah. Mo fẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe bí wọ́n ní mí kọ́ ẹ fọkàn balẹ̀.
Ó yé mi.
Ẹ mọ̀ gbọ́, ẹ mọ̀ gbọ́, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Àgídìgbò la wà yìí.
Ó mọ̀.
Kò sí nǹkan kan tó jẹ́ ọmọ ẹja àgídìgbò jòdodo lọ o.
Ó yé mi.
A gbọ́dọ̀ sọ pé emotion kò kí ń control wa ń bí. Gbogbo tí ọkọ yín sọ láti bẹ̀rẹ̀ dópin, n gbàgbé nǹkan kan bẹ́ẹ̀.
Ó yé mi.
Gbogbo ń tọkọ rẹ̀ sọ láti bẹ̀rẹ̀ dópin, mi gbàgbé nǹkan kan bẹ́ẹ̀.
Ó yé mi.
Báyà bá dájọ́ tí ọmọ dá, Ọlọ́run ó tún dá o.
Bẹ́ẹ̀.
Èèyàn ò dẹ̀ gbọ́dọ̀ torí ọ̀rọ̀ ọlọ́rọ̀ kọ́kàn àdánwò wájú Ọlọ́run.
Bẹ́ẹ̀.
Àwa náà ń tẹ̀lé gbogbo ń tẹ̀ ń sọ. Ẹ̀yin ẹ dé mi lóhùn tí ń bá bí yín.
Mo bí òun náà dẹ̀ jẹ́ kó yé mi wípé báwo ló ṣe how come, báwo ló ṣe fẹ́ rí bẹ́ẹ̀.
Bó lẹ ṣe bí wọ́n gangan?
Bo ní ẹ̀ òtọ́ náà, ọmọ tó wà ń bẹ náà wà ń bẹ mi ní ọ̀rọ̀ báyìí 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 ni wọ́n wá pariwo lé wa lórí ní ṣọ́ọ̀ṣì ní òkúta àlè ṣe service níjọ́ Sunday yẹn mọ́ o, ní ọ̀sán ipá àlè ṣe service parí tí a fi kọrí sí ibẹ̀. Nígbà mo lọ sọ pé òbóhùn ní àjọṣepọ̀, so bá alájọṣepọ̀ ló máa ń pè àjọṣepọ̀ bíi ti báwo? Ṣé mi náà gbọ́rọ̀ tí mò ń sọ ní ẹnu?
Kí ló dé tẹ bí wọ́n pé sí wọ́n bá alájọṣepọ̀?
Ó yé mi tí ìgbà tán sọ bẹ́ẹ̀, òun òtún ìzè lòun dé, wọ́n ìzè lọmọbìnrin yìí lọlé, kò sí nílé.
Gbogbo yẹn lẹ́mọ̀ ta, gbogbo yẹn lẹ́mọ̀ àbí?
Bẹ́ẹ̀ lọkọ mi ò sí nílé, ó lọ travel ìjọ tó péjọ kẹsàn-án ìníjọ Tuesday yẹn tó ń wálé padà.
Gbogbo yẹn lẹ́mọ̀?
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé tẹ wá bí wọ́n pé ṣé lóòótọ́ ni?
Nígbà tó wá di pé wọ́n ń tẹnu mọ́, èmi wá gbà tó ń wá ń sọ bẹ́ẹ̀, tèmi lẹ́yìn mo lémi náà ti jẹ́rìí ẹ pé ò tó bẹ́ẹ̀, ò lè ṣe, kí ló fẹ́ fi ṣe ká.
Kò lè ṣe ni àbí kò tiẹ̀ sáàyè àti ṣé ń gbà tẹ́ rí situation yẹn?
Kò ṣe.
Ó yàtọ̀ sí pé kò lè ṣe o.
Kò ṣe.
So kò lè ṣe ni, àyè láti ṣe wà tó bá jẹ́ ní tó lè ṣe.
Kò lè ṣe.
Kò lè ṣe ni.
Bẹ́ẹ̀ ni wọ́n ju Ọlọ́run àti ènìyàn.
Did not answer my question.
Yóò bá yóò yé mi bó lẹ ṣe ní ọ̀yá.
Ok, ẹ já ṣe báyìí.
Ọ̀yá.
Ẹ gbé ìsasùn sínú ilé, ẹ dè mọ́lẹ̀, ẹ fẹ́ràn sínú ẹ̀, ṣùgbọ́n ẹ fọmọ yín kan sínú ilé. Ìgbà tẹ ẹ wá jáde lọ, ìgbà tẹ wá ń bọ̀, wọ́n wá na ọmọ yẹn. Ẹ wá ní kí ló dé? Wọ́n ló jí ẹran tẹ́ ẹ fi sínú ìsasùn jẹ ni. Sẹ́ẹ̀bì ọmọ yẹn pé ṣé lóòótọ́ lọ jẹran jẹ àbẹ́ẹ̀ níbí?
Màá bí pé ṣé lóòótọ́ ló jẹran jẹ.
Kí ló tẹ fẹ́ bí sẹ́yìn fẹ́ràn nù sasùn ni?
Reason tí mo fi béèrè, tèmi sọ pé kò lè ṣe ni pé mi kì í jáde.
Ẹ dá mi lóhùn tí mo bí yín. Ṣe ẹ̀yin lẹ́ni sásùn yín tẹ́ ẹ gbé sínú ilé, ẹ dẹ̀ dé mọ́lẹ̀.
Ó yé mi.
Wọ́n sọ pé ọmọ yẹn jẹ́ran jẹ o. Wọ́n ń sọ fún yín pé ẹran tẹ́ ẹ fi sínú sásùn ó ti jíjẹ ńlá fi nà. Ṣé wàá kọjú sọmọ yẹn pé ṣé lóòótọ́ lọ jẹ́ran jẹ àbẹ́ ẹ̀ ní kọjú sí?
Máa kọjú sí torí.
Kò yẹ kẹ́ ẹ kọjú sí i.
Yorùbá o, ẹ má bínú, apá kan Yorùbá, apá kan Ibo lè Ibo lèmi Yorùbá o. Yorùbá yẹn o. Àṣìdóore mu àbí bá ṣe mo ṣe.
It's alright. Ẹ ká Ẹ má yọra yín lẹ́nu.
Yorùbá yẹn ò yé mi.
Ó tó gbà wo tíyàwó ẹ̀ ti ń sick?
Ìyàwó mi tó bá sick, tíyàwó mi bá sick, bí kó lórí ń fọ́ òun ní malaria, màá sì pàwọn èèyàn rẹ̀ pé Basira máa ní òun ní malaria torí kò sí owó lọ́wọ́ mi, torí típà mọ́ ọkọ̀ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ó tó gbà wo tó ti wá ń sick mẹ́rin?
Gbogbo ọdún tó lọ, ó sick bí abí ẹ̀ méjì. Eléyìí wọ́n ẹsẹ̀ sick náà ni bóyá bí ọ̀sẹ̀ kẹta sísìn báyìí.
Tó ń sọ yàtọ̀ sí ní táwọn ẹ̀gbọ́n rẹ̀ ń sọ.
Lọ́dún tó lọ, ẹ̀ẹ̀mejì ló sick sẹ́.
Ẹ̀gbọ́n ẹ̀ ti àfáàmù èpò tí ń sick tipẹ́, wọn ò dẹ̀ sọ pé malaria ló ń mú o.
Tí wọ́n mọ tí ìsìnkú torí bá ti ń fọ̀, yóò ní malaria ló ń ṣe o, torí nọ́ọ̀sì ni, nọ́ọ̀sì and chemist lọ kọ́.
Dókítà ò tó bẹ́ẹ̀ láti sọ ohun tí ń ṣe òun ká tó sọ nọ́ọ̀sì. Kò sẹ́ń consultant kò tó bẹ́ẹ̀ láti sọ ohun tí ń ṣe òun láì ṣàyẹ̀wò. So symptoms orí ń fọyàn sọ pé malaria ni, àyẹ̀wò ní ọ̀sán tó ń ṣèyàn gangan. Báwo ni sickness ẹ̀ tájú àkókò? You know what, gbọ́ mi dáadáa.
Okay, sir.
Sórí ìyàwó rẹ̀,
Bẹ́ẹ̀ sir.
Ẹ̀mí rẹ̀ bó ṣe wà, ọwọ́ Ọlọ́run ló wà. Ẹni tó wẹjú lẹ́rù ń bà. Tí ọba ríyàwó rẹ̀ gbé dọ́dọ̀ mi báyìí ní déédéé àkókò oṣù tí ń bọ̀, torí gbé wá bó ṣe gbé wáyìí, Ọlọ́run sòkú dàlàyé ni o. Tó bá jẹ́ pé ọ yóò yè, tó bá ṣe pé yóò yè, irọ́ ò lè yè.
Bẹ́ẹ̀ni.
Hmm?
Bẹ́ẹ̀ni.
Tó bá dẹ̀ jẹ́ pé yọ Ọlọ́run lásìkò ti tó, irọ́ ò lè dá padà sáàyè. Allow me to know the truth. Ẹ má tì mí wọgbó lórí ọ̀rọ̀ yìí. Tí n bá ti ń bi ọ́, máa dá mi lóhùn.
Yes.
Because ọ̀rọ̀ tí bàbá tó jẹ́ ìyá ọkọ ìyá yìí sọ, ìyá yóò ṣe dáadáa náà. Wọ́n ti tíyẹn bá ń sọ̀rọ̀ láyè, ó máa fi sense ṣe ni. Ẹ fẹ́ tẹ́ ẹ bá ti ní ilé tó yàtọ̀ síbi tẹ́yìn àtọkọ yín ń gbé, ẹ má ṣe ìgbélé kankan, àbí tẹ́yìn àtọkọ yín àtọmọ yín ń gbé, ẹ má ṣe ìgbélé kankan. Ó yẹ kọ́kọ́ yín wá, kọ́kọ́ yín tiẹ̀ mọ́ rí pẹ́ nìkankan wà ń bẹ́ẹ̀ tọkọ yín ò fi lọ. Kálukú ọlọ́mọ ṣègbélé nínú ilé rẹ̀. Now, ṣùgbọ́n gbogbo analysis tí bàbá yìí sọ, mo ṣe rojọ́, mo ṣe sọ, gbogbo ohun tó sọ irọ́ ni, gbogbo ohun tó sọ òdodo ni, tó ráwà ò sí ń bẹ́ẹ̀. Gbogbo ohun tẹ́yìn náà sọ irọ́ ni, gbogbo ohun tẹ́yìn sọ òdodo ni, tó rà sí ń bẹ́ẹ̀. Ọba kan tó wá wà ń bẹ́ẹ̀ nǹkan tí èsẹ̀gbẹ́ gbogbo wa. Tí a bá tẹ́yìn bá mọ̀ pé ẹ kúkú sí ń bẹ́ẹ̀ Débi pé ẹ sọ pé lóòótọ́ ẹ fọwọ́ gbáyà pé bàbá ìbá alájọṣepọ̀.
Bẹ́ẹ̀ ni, òun sí mẹ́rin. Mi ò sí mbẹ́ o.
Gbogbo situation tó dẹ̀ ṣẹlẹ̀ nínú ilé wọn tí bàbá yìí sọ, ẹ̀ sí ń bẹ̀.
Mi ò sí mbẹ́ o.
N tó sọ fún yín ni.
N tó sọ fún mi ni o.
N tó sọ fún yín lẹ dúró lé lórí. Ẹ bàbá yìí wá ń wò báyìí pé ah, kọ́mọ ìwó sì padà sí right sense ẹ̀ kó sì sòdodo. Ìyá yìí náà ń wò pé kó dẹ̀ padà sí right sense ẹ̀ kó dẹ̀ sòdodo. Àwọn náà ń wò bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ rí i pé ó ń jìnnà sí sense ẹ̀ sí gan ni. Kò lè wọ́ọ̀sì tó báyìí tẹ́lẹ̀ nígbà tí wọ́n fi wá hàn.
Kódà ó ti ń bá mi jókòó láti bá mi sọ̀rọ̀.
Kò tún ní rí báyìí lọ́la o. Ilẹ̀ ọ̀la fẹ́ mọ́. Kò tún ní rí báyìí lọ́la. Ǹbá ní kẹ́ ẹ tètè lọ tọ́jú ọmọ yìí. Kò sí tọ́lọ́hún ò lè ṣe. Ṣùgbọ́n tí mo fìdí ẹ̀ múlẹ̀ ń bí lónìí pẹ̀lú tí ẹ̀gbọ́n ẹ̀ sọ ni pé ọmọ yìí ò lálàáfíà tẹ́lẹ̀. Àìlálàáfíà ló gbé délé ìwòsàn, àló gbé délé ìjọsìn o. Kì í ṣe pé ó ṣeré lọ. Ẹni tó mú lọ ńkọ́? Ẹni tó jọ wá ńkọ́? Kọ́ wọlé. Ẹgbẹ́ mike sẹ́nu. Ìjẹ́rìí ayé, ìjẹ́rìí àlùkìyámọ̀.
Ní
Ẹ gbè lẹ́yìn àwọn chọ́ọ̀chì kọ́ wá kẹ̀yìn àtọlọ́hun. Ẹ gbè lẹ́yìn ẹbí kọ́ wá kẹ̀yìn àtọlọ́hun. Ọ̀ya.
Àárọ̀ ọjọ́ tí mò ń lọ sí program, mo dágbére fún torí inú passage lájọ, inú ilé lájọ ń gbé. Ìgbà tí mo dẹ̀ dágbére fún, ó ní à, ìyá mi dẹ̀ má tì lọ pé ṣe bọ́dọ̀ mọ́ mi lẹ̀ lọ, mo lọ́dọ̀ mọ́ mi ni mò ń lọ. Gọ́sọ̀gùn àwọn tá a jọ jẹ́ ìyáálé, mo sá lọ bá wọn ní ọjọ́ yẹn. Mo ní ìyá Rọ̀kìbù ní àwọn ń tẹ̀lé mi lọ sí program, mi dẹ̀ fọwọ́ sí pé kán tẹ̀lé mi. Ìyá Aisha ní à pé ṣé mo ní nǹkan tí mo fẹ́ fún nínú ilé ni? Mo ní mi ní nǹkan kan tí mo fẹ́ fún. Ìyá onípọ̀nmọ́ náà dáhùn. Woman yẹn wà ní ìta àjọwá náà ni. Woman yẹn ní à pé ṣé mo ní nǹkan tí mo fẹ́ fún ni? Ọ̀dọ̀ mọ́mì yìí ni mo bímọ sí, ọ̀dọ̀ mọ́mì yìí náà ni ìyá onípọ̀nmọ́ yẹn bímọ sí. Mo sáà ní dá pé mo ti gbọ́. Ìgbà tá a dẹ̀ ń lọ.
Wọ́n ní sẹ́ ní nǹkan tẹ́ fẹ́ fún un?
Ẹ́ẹ́.
Bíi báwo?
Wípé ìgbà tí mo ní kó má tẹ̀lé mi lọ, wípé ṣé mo lẹ́bu tí mo fẹ́ fún un lé, mo sì ní èmi ò lẹ́bu
Ẹ kí ló ṣe tán fi ní sẹ́ ní nǹkan tẹ́ fẹ́ fún un?
Ó ní òun weak. Àwọn woman yẹn dẹ̀ ra Fanta fún un. Mo ní à, Fanta tẹ fẹ́ rà fún ìyá Rọ̀kìbù gbà tí
Yọ ó sì ń lé o.
Mi ò sí mbẹ́ o.
Ìgbà tí á dojú ọ̀nà tán tí ó máa di pé wọ́n ní wọ́n ò ní ó ń rẹ àwọn. Mo ní à, èmi ò lágbára gbogbo nǹkan báyìí, mi dẹ̀ fẹ́ wàhálà ọkọ wọn torí nǹkan tí ó di wàhálà mi ní fẹ́ ṣe torí mo ti mọ̀ wọ́ ọkọ wọn.
Kí ni ìwà ọkọ ẹ̀ tó kọ́kọ́ mọ̀?
Ọkọ wọn lé ní, Ọkọ wọn le, àṣẹ̀ṣẹ̀ jọ máa gbé. Ìyàwó ẹ̀gbọ́n ọkọ wọn ni mo jẹ́. Àṣẹ̀ṣẹ̀ jọ mọ́ gbé. Tí wọ́n bá dẹ̀ ń jà lélẹ̀, èèyàn kì í dá wọn lẹ́kun, kó má di wípé tèèyàn ló máa padà dà. Tó rẹ̀ ni mo fi ní mi ìmú ìyá Rọ̀kìbù lọ sí program. Ìyá onípọ̀nmọ́ yẹn sáà ní, "À, ìyá mi dẹ̀ máa mú wọn lọ." Ìyá Ìṣà yẹn náà.
Ẹ pè yóò onípọ̀nmọ́ fún mi ń ta.
Àbúrò ọkọ Ìyá Ìṣà yẹn náà, àbúrò ọkọ mi ni wúmà yẹn jẹ́.
Wọ́n sọ pé ìyá Àjàdí.
Kánà ẹ pé ìyá Àjàdí.
Àbúrò ọkọ mi ni ìyá Ìṣà yẹn jẹ́. Ìyá Ìṣà sáà ní ìyá mi dì mọ́ ọ mú lọ bá ní dà. Kì í ṣe pé bóyá mo fọwọ́ gọ̀ wọ́n dé ọ̀hún, fúnra wọn náà ni wọ́n rìn dọ́hùn. Ìgbà tí mo dẹ̀ dán fáńtà wọn, fúnra wọn náà ń sẹ́mu tèmi fi ń gbàdúrà ti tèmi lọ́jọ́ yẹn. Ìgbà tá a dẹ̀ parí program ní àrò kí bóyá ẹ̀já lọlé wọn lára àwọn weak. Mọ́mì bá ní, "Ah, kí la fẹ́ ṣe sí ọ̀rọ̀ yìí?" Mo ní, "Mọ́mì, ṣe mọ̀ pé ẹ̀gbọ́n mi bímọ, mò ń lọ sí ilé." Ni mọ́mì fi ní à pé àwọn ò mọ̀ tọ́jú rẹ̀ lọ, bó bá ṣàṣe jẹ́ pé kí mọ̀ pé àwọn, mo sì ń pè wọ́n. Ìjọ tí yóò lọ sí ilé, mọ́mì ní à pé àwọn ti ní kó mọ lọlé. Wọ́n ló sọ pé kò sẹ́nì kankan lé. Wọ́n ní à pé àwọn ò mọ nǹkan táwọn fẹ́ ṣe sí, àwọn làwọn ń gbégbẹ̀, làwọn ń gbé ìtọ̀. Kí ó sì tó di pé èmi náà travel tí mo lọ sí Ọ̀yọ́, èmi náà gbégbẹ̀ tí mò ń gbé ìtọ̀ ní gbogbo ìgbà yẹn.
Títa ni títa lẹ̀ ń gbé?
Ti wúmà yìí.
Ó ti sick tẹ́lẹ̀?
Lọ́dọ̀ mọ́mì náà ní gbogbo nǹkan yẹn ti ń ṣe.
Ok, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ọjọ́ kelòó tọ́dọ̀dọ̀ mọ́mì ló dáhùn bẹ́ẹ̀ yẹn?
Ọjọ́ kẹta tí ó dé ọ̀dọ̀ mọ́mì, tó dọ́dọ̀ mọ́, ọjọ́ kẹta tí mo mú lọ sọ́dọ̀ mọ́mì, ọjọ́ yẹn ló jọ péjọ́ kẹta tó ti hospital Àwòyèdè.
Kí ló ṣe lọ hospital?
Ó ní ìfúnpá gíga. Torí mo ti tẹ̀ lọ sí Adéọ̀yọ́ náà ní last year, ọmọ tí mo sọ lẹ́yìn, ọmọ yìí ò tí pé 41 days tí mo fi tẹ̀lé lọ lọ́jọ́ yẹn. Wọ́n dẹ̀ ya history.
X-ray.
X-ray ní gbogbo ìgbà yẹn, wọ́n ní ìgbáyà.
Ìwọ àti ta ni wọ́n ya kí ni?
X-ray ìgbáyà.
Láìláì, ó pé o tó kú òǹbí lónìí. Sọ pé x-ray.
X-ray.
X-ray kọ, ó ní sọ̀rọ̀ kọjá bí ọsọdún láìpẹ́. Sọ pé x-ray.
X-ray.
Pé lẹ́ẹ̀kan sí.
X-ray.
Ọ̀ka ìlà.
Wọ́n sá Wọ́n sá ya kíní yẹn fún ní gbogbo ìgbà yẹn.
Gbẹ́kọ̀.
Ìgbà tí a lọ ní ọjọ́ kan, aago 10 alẹ́ la tó jọ dé lọ́jọ́ yẹn, èmi pẹ̀lú woman yìí náà ni.
Ó jìbìtì ni ọ. Nígbà tó o pe x-ray tán, tó wá fẹ́ máa sọ̀rọ̀ lọ́wọ́ ní wọ́n ṣàyà kinní yẹn fún un. Kí ni ọba débi kinní yẹn ó ṣe pé tó o pè tẹ́lẹ̀? Kí ni wọ́n yà fún?
X-ray yẹn fún ní ọjọ́ yẹn.
Ọ̀ka ìlà.
Ìgbà tán dẹ̀ yà fún, ó mú lọ fáwọn dókítọ̀. Àwọn dókítọ̀ ní kó padà wá ní ọjọ́ kejì. Èmi náà ni mò ń tẹ̀lé lọ.
X-ray àyà náà yà fún?
Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣe láyà?
Wọ́n ní ìfúnpá rẹ̀ ga, pé igbáyà ó máa ń ro òun nìkan tí ó fi lọ ní gbogbo last year yẹn. Ìgbà tó sì tún yá, ìfúnpá gíga yẹn, wọ́n yẹ BP rẹ̀ wò. Ìgbà tán dẹ̀ yẹ BP.
Kí ni wọ́n yẹ̀ wò? Ọ̀yá, ọ̀yá, mọ̀ farabalẹ̀. Farabalẹ̀.
Wọ́n yẹ BP rẹ̀ wò ní
PP kọ́, BP, ọ̀yá.
BP.
Ok.
Ìgbà tó dẹ̀ yẹ̀ wò ní last year yẹn lélẹ́yìí, wọ́n fún ní àwọn oògùn tó yẹ kí wọ́n fún, ó sì ń lò ní gbogbo ìgbà yẹn. Ìgbà tó ń lò kíní yẹn, ó wá sí ilẹ̀. Ìgbà tó wálẹ̀ lẹ́yìn ìgbà yẹn ló wá tún padà di wípé ó ń sick. Tó bá dẹ̀ ti sick yẹn, látìgbà tèmi ti tẹ̀lé lọ yẹn, èmi máa ń travel, mo máa ń lọ sí ọ̀dọ̀ àwọn ìyọkọ mi. Ìgbà míì mo lè dé náà, máa sọ fún mi pé à, ara ìyá Rọ̀kìbù ò yá. Màá ní ṣe bọ́lọ́n sà ti ṣeun, Ọlọ́run ti fún ọ ní àlàáfíà àti dúpẹ́. Ló fi di pé wọ́n tẹ̀lé mi lọ sí ọ̀dọ̀ mọ́mí o.
Ọjọ́ kelòó tó dọ́dọ̀ mọ́mì ìní situation ẹ̀ wálẹ̀ ló worst?
Ọjọ́ keje tí wọ́n dọ́dọ̀ mọ́mì, mọ́mì ti ní kí wọ́n mọ̀ lọlé. Ńgbà tára wọn ti àgbà tán dẹ́ni kò sẹ́nì kankan tí àwọn fẹ́ lọ bá ní ilé.
Èèbó tí mo sọ ní padà, ọmọ pé ọ̀ fọwọ́ tì í, ọ̀ fọwọ́ gọ̀ dọ́dọ̀ mọ́mì.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n gbà tẹ́ ń bọ̀ nílé padà, ó ní òun weak.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá filẹ̀ ń bẹ̀, mọ́mì wa ní kẹ́ ẹ má worry, àwọn ò tọ́jú ẹ̀, àbí tó lọ wò ńjọ́ kejì?
Mo lọ wò.
Báwo la rẹ̀ ńjọ́ kejì?
Mo dẹ̀ gbòógì lọ fún un, ó bá mi sọ̀rọ̀, ó jókòó.
Ó jókòó.
Bẹ́ẹ̀ ni sà.
Ọjọ́ kẹta ńkọ́?
Ọjọ́ kẹta náà, kó tó di pé mi lọlé, mo lọ wò ní ọjọ́ kẹta ni mo fi sọ fún pé ya Rọ̀kìbù, mo ń lọlé ní ìrọ̀lẹ́, yóò sì sọ fún mi pé à, dáadáa lẹ́ẹ̀dẹ̀ o.
Báwo ló ṣe ṣe ńjọ́ kẹta?
Ó sì di ní alẹ́ ní ọjọ́ kẹta yẹn tí mo fi lọ wò, kó tó di pé mo lọ, ó ní àpé kò sí nǹkan kan. Mo sì rí tí mọ́mì fi ti omi sí òkè tó ń fún ní drip ní ọjọ́ yẹn, ó sì bá mi sọ̀rọ̀.
Mọ́mì, lẹ́yìn iṣẹ́ Olúwa, ẹ tún kọ́ṣẹ́ nọ́ọ̀sì náà ni?
Certificate yín kọ́?
Ó wà nílé.
Ṣá a lè rí certificate yín táàmù wá bí ń jọ́ 8 àbí ò sí? Ẹgbẹ́ máìkì kúrò lẹ́nu wọn. Ọjọ́ kẹrin ńkọ́?
Ọjọ́ kẹrin ni mo fi lọ wò, tí mo fi sọ fún pé èmi sì ń lọ sí ilé nírọ̀lẹ́, yóò sì ní dà pé kò sí wàhálà. Gbà tí mo sì délé, mo pè, mo ní ṣé kò sí nǹkan kan? Ó ní kò sí nǹkan kan.
Ọjọ́ karùn-ún ńkọ́?
Ọjọ́ ẹlẹ́ẹ̀karùn-ún ni mọ́mì fi pè mí wípé pé ìyóògo wúmà yóò máa lọ sí ilé o. Ó sì sọ wípé kò sí ẹnì kankan tí òun fẹ́ lọ bá lé. Mo ní ṣe bí.
Ìgbà wo lẹ wá ń gbé gátẹ̀ ń gbé ẹ̀yọ́?
Kó tó di pé mi lọ sí ilé ni, kó tó di pé mo lọ sọ́yọ́ ni.
Ọjọ́ kìlò tó débẹ̀ ni?
Ọjọ́ alákọ̀ọ́kọ́ èbì ni mo bá gbé. Ọjọ́ ẹlẹ́ẹ̀kejì tí mo lọ síbẹ̀, ìgbà tí mo rí pé ó yàgbẹ́, mo lọ bá dànù.
Mo sì ń la gbogbo ẹ̀ mọ́lẹ̀. Máa gbọ́, máa gbọ́, ará Ọ̀yọ́, gbẹ́nu sí máìkì dáadáa. Ṣé kò lè dá dìde lọ ṣe gámọ́ ni?
Ó ń dìde láti orí bẹ́ẹ̀dì tó wà. Ìgbà tó ń dìde láti orí bẹ́ẹ̀dì, ó lọ sí tọ́ílẹ̀tì. Ìgbà tó dẹ̀ lọ sí tọ́ílẹ̀tì, mo sì ní kó máa wọ inú ilé lọ padà, mo ṣe padà sínú tọ́ílẹ̀tì.
Ìgbà tó ti lọ́nu tọ́ílẹ̀tì fúnra ìpínlẹ̀ tí ò lè dá.
Inú pọtí ló jókòó sí.
Ẹ bó ṣe dìde yẹn yóò dẹ̀ dá síbẹ̀. Sọ pé kò weak, pé nǹkan tó ń ṣe ò le. Ìgbà wo ló
Lèmi fi bá dànù lọ́jọ́ yẹn.
Ok, kò ara ẹ̀ yá ju bẹ́ẹ̀ ṣe jọ dé church lọ, àbára rẹ̀ ò yá tó bẹ́ẹ̀?
Ara rẹ̀ yá, ó dẹ̀ wà òkè.
Ẹ kí ló tí wàá máa lọlé?
Ìgbà tí mọ́mì ní kó máa lọlé, ó ní kò sẹ́ni kankan tí òun fẹ́ lọ bá
Àwọn ọmọ rẹ̀ dọ́tà làwọn ọmọ rẹ̀ wà?
Ọ̀dọ̀ ẹ̀ náà làwọn ọmọ rẹ̀ wà.
Inú ilé làwọn ọmọ rẹ̀ wà?
Bẹ́ẹ̀ ni sà.
So ó kàn fà wọ́n mọ́lẹ̀ lé, ó dẹ̀ lọ bẹ̀ yẹn láì sọ
Àkọ́bí rẹ̀ wá dúró tì lọ́dọ̀ mọ́mì.
Láì sọ fọ́kọ, láì sọ fún anybody, àbí?
Àwọn tájọ jẹ́ obìnrin kankan náà sọ pé kó máa lọ lọ́jọ́ yẹn.
It's alright. Ìyá pẹ̀ wọ́n, ẹ káalẹ́ mà. Ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ yín pọ́n obìnrin yìí lọ sọ́dọ̀ màmá yìí.
Alájí, èmi kọ́ o, fúnra ẹ̀ ló fẹ́ sáré rìn lọ.
Ẹ gbénu sí máìkì, wọ́n ti set ẹ̀ sí size yín.
Fúnra rẹ̀ ló fẹ́
Ẹni ọkọ̀ kọ́ kú òun bẹ́ẹ̀ ga jù yín lọ, torí ẹ̀ náà fi mú wálẹ̀.
Fúnra ẹ̀ ló fẹ́ sí ara rẹ̀ rìn lọ síbẹ̀, nìkan kò pọ́n lọ síbẹ̀.
Kí ló dé tó yín há? Ẹ súnmọ́ díẹ̀ sí, ẹ súnmọ́ díẹ̀ sí, kò lè gbé yín jẹ. Kí lẹ mú lọ ṣe ń bẹ̀?
Ó lọ gbàdúrà ní o. Ẹni yìí ń lọ sí ọ̀dọ̀ mọ́mì yèmí náà lọ síbẹ̀, mo sì rí gbàlà, mo bímọ sọ́dọ̀ wọn. Gbàtẹ́ni náà déédéé ìyàwó wọn náà lọ sí mẹ́tọ́ àwọn tí wọ́n jọ jẹ́ yàrá.
Kí ló ṣe òun tó fi tẹ̀lé yín lọ yẹn? Ẹ sáṣẹ̀ mọ́ra yín, kì í sì tẹ̀lé yín lọ ṣọ́ọ̀ṣì tẹ́lẹ̀.
Ń lọ ìtẹ̀lé lọ ṣọ́ọ̀ṣì ìjọ náà, bóyá èmi àtàwọn orogún wọn, ìyáálé wọn, àwà níta mi tí mo ti ń ṣe ọrọ̀ ajé tèmi, à ń sọ̀rọ̀ lọ́wọ́. Ẹni wá wá pé à ẹjọ́ dàkún yà pọ́n mọ̀ àyìn ìyáálé mi, ìyá òkè fẹ́ tẹ̀lé lọ sí program. Mo ní à àwọn ìyáálé bá ní kí ló dé tó fi ní kó mọ̀ lọ. Mo ní à mo ní sọ ní lúbúlúbú tó fẹ́ fún ní inú ilé ni àdúrà ní gbà, agbára ìgbà yẹ kó lọ gbàdúrà. Mo ṣe wí fún jọ́ náà nù àtàwọn ìyáálé rẹ̀.
Ǹjẹ́ nǹkan kan mú kó tó lọ́jọ́ náà?
Níjọ́ náà, ìwé bó ṣe bóde, ó ṣẹ̀ṣẹ̀ tàwòyèdè náà ni, kò pẹ́.
Ó ṣe tó hospital àwòdì.
Àwòyè, bẹ́ẹ̀ ni sà, kò ṣẹ̀ṣẹ̀ mọ́ làwòyè, àwòyè náà lọ hospital rẹ̀. A mọ̀ pé kíní ìfúnpá gíga ń dà láàmú, kò sẹ́ni tí ọmọ ládùúgbò tí kíní ń bá mú un. Àmọ́ ètò ọkọ wọn ọjọ́ ọmọ kan tẹ́ pé mo like bí body rẹ̀ ṣe rí, mo mọ́ ṣègbìyànjú.
Ẹ like bí body ọkọ yẹn ṣe rí?
Ah, ah, ìyàwó lọ ẹ, mo like bí body bí mo ṣe rí ló ṣe rí. Ṣé ẹ pé n tó ṣe ló jẹ́ kó rí báyìí? Mo like ẹ̀. Mo tún wà mọ̀ condition fún ọ sọ pé òun ò níyà, òun ò ní bàbà. Ah, lọ́wọ́ ayé kí n mọ pìtì rẹ̀ pé ah ọmọ.
Ǹjẹ́ ẹ ti ṣe medical check up fún gbogbo ara ẹ̀ rí, tẹ́ ẹ yẹ̀ wò dáadáa, gbogbo heart ní kidney ní everything tán yẹ̀ wò rí?
Àṣírí o.
Ẹ ṣe rí?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin tẹ́ ẹ lọ hospital, ṣe é gba result kankan?
N tó wá ṣẹlẹ̀ tí yóò fi dé hospital, nígbà tí wọ́n ti ń sọ̀rọ̀ pé wọ́n bá yẹn sùn, wọ́n bá yẹn sùn, ẹ máa bọ̀ nílé, a máa jọ dé ilé wọn. So àwọn ẹ̀gbọ́n wọn.
Result hospital dà? Ọkọ yín ti sọ bí wọ́n ṣe nà wọ́n tó.
Ẹ máa.
Ṣé bí wọn ọ̀nà ẹ̀yìn?
Result wà bí kọ̀ǹpútà wọn, ṣùgbọ́n gbogbo ìwé tá a fi ṣe àwọn test.
Kí ni interpretation result tán sọ? Kí ni wọ́n sọ pé ó ṣe é?
Wọ́n ní kidney rẹ̀ ti ní problem, pé ibi tó ti yẹ kó jẹ́ 0.5, pé ibòmí jẹ́.
Ẹ jẹ́ ń wọ ẹsẹ̀ rẹ̀, ẹ jẹ́ ń wọ ẹsẹ̀ rẹ̀. Kò tí ì worst náà, ẹsẹ̀ yẹn ò wú.
So wípé ó ti worst, pé ṣúgà ẹ̀ náà tún lò máwọn lè manage nǹkan kan.
Àwọn nǹkan, àwọn receipt, nǹkan tí mo fi ra àwọn oògùn abẹ́rẹ́, nǹkan kan tán ní kí n máa rà l'academy, òun leléyìí, òun ni. So wọ́n wá ní pé ńgbò tí rí bẹ́ẹ̀ yẹn, pé káwọn tó lè pé nǹkan kan pé ó máa gba ẹ̀jẹ̀, ó máa gba ẹ̀jẹ̀, pé a dẹ̀ máa ṣe test kan. Èló ni? Wọ́n ní 110. A máa ṣe test ti ọpọlọ náà, 110, ó jẹ́ 220. Nígbà tó dẹ̀ ti di pé wọ́n na àwọn ló mú wa gbé kúrò ní ibẹ̀, pé tá a bá gbé, àwọn yà pa wọ́n síbẹ̀. Ẹ mọ̀ wulẹ̀ pa wọ́n. Ọkọ ẹ̀ náà dẹ̀ bá wa pọ́n dé títì, wọ́n fi ọ̀kadà gbé lọ sí ilé. Òun náà tẹ̀lé wọn àtàwọn kọ̀ọ̀kan dé ilé ọ̀dọ̀ wa, torí èrò ti pélé wa ní orí. Nígbà dẹ̀ di ijọ́ kejì, èmi gba ilé ọ̀dọ̀ wọn lọ. Ọ̀dọ̀ mi tó wà ń gbà yẹn náà, girama wa máa ń wò, wọ́n máa ń gbógi wa fún wọn. Á gba ilé ọ̀dọ̀ wọn lọ pé àwọn result wọn ló ti lọ sí Jericho, result àti káàdì rẹ̀ ẹ mú jáde kí n lọ wá mọ́rúwá wá kẹ́ ẹ tẹ̀lé mi, kí n pe àwọn ẹ̀gbọ́n ẹ̀ náà kájọ lọ sí Ring Road. Wọ́n lérò àwọn kan result wa ò yẹn níjọ́ kejì tí wọ́n náà wà tán ni tá a gbé lọ ilé. Wọ́n ní kò sí result lọ́dọ̀ àwọn o, kò dẹ̀ sí káàdì rẹ̀, kí n pe àwọn ẹ̀gbọ́n rẹ̀. Ibẹ̀ náà mo ti pa àwọn ẹ̀gbọ́n náà wípé ẹ mo ti wá sílé àwọn ẹni padà o, ṣùgbọ́n mi lè tẹ́ ọmọ yìí sí inú ilé ní ọ̀dọ̀ mi láì ṣe pé bóyá a lọ ṣe àwọn nǹkan tó bá yẹ kí a ṣe fún kán dẹ̀ tọ́jú ẹ̀ kó gbádùn. Àwọn ẹ̀gbọ́n náà ní kò sí ní ọ̀dọ̀ àwọn. Wọ́n tún ti ń gádà jọ wípé ìyá tí wọ́n jẹ kù lánàá, wọ́n tún wá fẹ́ ní agboolé.
Gbígbọ́n fẹ́ rì ní ìyá èèyàn.
Wọ́n ti ń sọ ni pé ìyá tí wọ́n jẹ kù, torí mo lọ pe ẹni tó jẹ́ bí ẹ̀gbọ́n rẹ̀ tó jẹ́ second born màmá wọn pé kán tẹ̀lé wa lọ sọ́dọ̀ wọn, kán bá mi sọ fún wọn, mi lè tẹ́ ọmọ yẹn sínú ilé bẹ́ẹ̀, kán bá mi sọ fún wọn níjọ́ náà. Ìlànà àwọn náà ní òtútù àwọn ọmọ táwọn lè sọ kí wàá ní the next thing. Mo ṣe gbé lọ sí academy náà, mo pe àwọn tí mo lè pè, ẹni tó bá lówó kan yá mi, ẹni tó bá ní.
Madam.
Sá.
Ìdájọ́ tiwa rèé o, tí í ṣe àmọ̀ràn tiwa.
Nǹkan sọ.
Ọlọ́run lolùdájọ́.
Bẹ́ẹ̀.
Àwọn adájọ́ ayé wọ́n wà nílé ẹjọ́, ìmọ̀ràn làwa lè gbà yín. Ọlọ́run ò ní jẹ́ kí ṣọ́ọ̀ṣì yín tú. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ ṣe. Tí dráìvà bá ń wa ọkọ̀ lọ, tí táyà ọkọ̀ bá fọ́ lójijì, tó dù sọ́tún dù sósì, tó bá dúró, tí mọ́tò ò fa ẹ̀gbẹ́ lélẹ̀, àwọn tó bá mọ̀ pé dráìvà ni wọ́n pè, "Ah, dráìvà yìí ó mà try o." Ẹlòmíì lè lẹ́spàtì ni, ẹlòmíì ní experience ni. Experience tán sọ fún yẹn ni pé ó ṣeé ṣe kó ti ṣẹlẹ̀ rí, kó ti ṣubú rí, kó mọ mistake tó ń ṣe tọkọ̀ fi ṣubú ńgbà yẹn tọ́lọ́run ò pa. Ìgbà táyà wá fọ́ ńgbà míì, yóò wá lo experience ibi tó ń kù sí lọ́jọ́ yẹn láti ṣàtúnṣe tòní. Gbogbo iṣẹ́ ló ní kí ni ìbò tí wọ́n máa ń pè é? Ẹ gẹ́tẹ̀.
Protocol.
Rárá, gbogbo iṣẹ́ ló ní àdojúkọ téèyàn máa kojú ń bẹ̀. Àdojúkọ iṣẹ́ yín lélẹ̀.
Ó ti yé mi báyìí.
Ó ti yé yín báyìí.
Ah, ó yé mi.
Àdojúkọ rẹ̀ lélẹ̀. Èmi ò gbà pé ọkọ yín bá ọmọ yìí ní àjọṣepọ̀. Mi ì gbà rárá, mi ì rí traces ẹ̀. Mi ì sọ pé bẹ́ẹ̀ kọ́ o, ṣùgbọ́n Ọlọ́run ó jẹ́ ọ lálàáfíà tí ó padà jẹ́wọ́, tí ó wojú mi báyìí, tí ó dẹ̀ sọ ohun tó ṣẹlẹ̀ gangan. Number one nìyẹn. Number two ni pé ẹ jọ tọ́jú ẹ̀ ni o. Èèyàn mẹ́ta ni ó sì tọ́jú ọmọ yìí, igun mẹ́ta ni. Igun àkọ́kọ́ làwọn tí wọ́n bí, nítorí pé ọmọ wọn ò dágbére fún ọkọ tó fẹ́ sílé tó fi ń lọ ṣègbélé níbi tó lọ.
Èmi wá pe àwọn ẹ̀gbọ́n ẹ̀.
Tọkọ ẹmu ẹ̀yin kọ́ ni mo bá wí. Tọkọ sì wà lẹ́nu iṣẹ́ tó gbàgbọ́ pé ìyàwó òun wà nínú ilé. Àbọ̀dágbére fún ọ.
N ò mọ bó ṣe, kódà àwọn òdì ṣọ́ọ̀ṣì wọn rí láyé, n ò rí wọn rí.
So ọmọ wọn tún rin ìrìn tó tako àdéhùn àárín òun àtọkọ rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì nìyẹn. So wọ́n sọ̀pọ́ọ̀tì ọkọ, wọ́n jọ tọ́jú ẹ̀ ní. Ẹlẹ́ẹ̀kejì ni pé ntọ́kọ òfin ní filẹ̀ ni pé ìyàwó ẹ̀ ni, kò sì ní ro bó ṣe rìn tí ò tẹ́ lọ́rùn tí ò ṣe, ìyàwó ẹ̀ ni yóò tọ́jú ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ni pé gbogbo ohun tó ṣe pátá ń bọ̀, I will not implicate you ìní sọ́lá fẹ́fẹ́.
Ní sọlá fẹ́fẹ́ ìní ọjà yìí náà sì kẹta mi ń sọlá fẹ́fẹ́ mi ní sọ́jú bá ń lọ. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ bá fẹ́ tọ́jú ọmọ yìí, ẹ má rògùn orí fífọ́, orí ọ̀fọ̀ o. Ẹ má rògùn ara ríro, ara òró o. Ẹ gbé lọ sọ́sibítù kí wọ́n ṣe test. N tí ń kọ́kọ́ ń ṣe ọmọ yìí jù tó fẹ́ gbẹ̀mí ẹ̀ bí mo ṣe ń wò yìí, illiteracy ni, àìmọ̀kan. Gbogbo ogun tó rọ̀ mọ́ ọmọ yìí, àìmọ̀kan ni, àìmọ̀kan ìyá wòlíì, àìmọ̀kan ọkọ rẹ̀, àìmọ̀kan àwọn tó kù lóòbí rẹ̀. Nígbà tí ọmọ rí báyìí, tọmọ ń sìkì gbogbo ìgbà, tó sì wà lákàtà yín, bàbá ọkùnrin, inú ọ̀rọ̀ tọkùnrin olódodo èèyàn nífa, ó jẹ́ kó yé wa pé wàhálà yẹn gan ti sú àwọn. Ìgbà míì gan ó pe àwọn ọ̀dọ́ lóhùn, wọ́n tọ́jú ẹ̀ náà.
Àwọn tọ́jú rẹ̀.
Yeah, no, mi sọ pé ò tọ́jú ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀ ni. Wọ́n láwọn sọ pé máa tọ́jú ẹ̀ náà. Àwọn náà dẹ̀ sọ pé gbàtà àwọn sọ bẹ́ẹ̀ fún ẹ, o ò sọ pé ò tọ́jú ẹ̀. Ẹ ṣerú ẹni yẹn láwàá sọ pé kèé síìkì àbíjọ́ tó ti ń pè wọ́n sá wọn ọ̀dọ́ lóhùn rí tẹ́lẹ̀ kó tó di pé wọ́n ní o ṣe tó ṣe nǹkan lọ tọ́jú ẹ̀ fúnra rẹ̀.
Ọmọ dá mi lóhùn.
Sọdọ́ mi pé ó ti ń sick nìyẹn, ó ti ń sick ṣáájú àkókò yẹn. Bó bá ti ń sick lẹ́ẹ̀kínní, sick lẹ́ẹ̀kejì, ẹ mọ́ tọ́jú ẹ̀ mọ́, ẹ ṣe test pé kí ni tiẹ̀ ń fà á. Ẹ wa mọ́tò lọ lánàá, brake pad yọ dànù, ẹ fi brake pad yẹn sí, ẹ tún wà á bọ̀ lọ́la lónìí, brake pad yọ dànù, ẹ má fi brake pad sí mọ́ náà. Ẹ wo ohun tí ń yọ brake pad dànù, bóyá nǹkan kékeré ló kù tí ń sọ ọmọ yìí tí wọ́n pè test pé nǹkan báyìí ni o, oògùn báyìí ni ó lò ó, tí kinní wọn sì lọ pátápátá tí ó lálàáfíà. Ṣùgbọ́n ní apá ibi tá a wà ń bí, ó rí pé pàtó sọ lẹ́ẹ̀kan ní torí bá ti ń fọ malaria ní ibi tó rí fífọ́ ti ń wá jìnnà. Àwọn symptoms tó lè forí fífọ́ ó pọ̀. Béèyàn ọba ya wèrè wèrè tí yóò ya wèrè pátápátá, orí ni ọkọ̀ fọ̀. Ẹni tójú rẹ̀ ọ̀fọ̀ tí ò ní ríran mọ́, orí ni ọ̀fọ̀. Yes, ẹni tí ò ní hypertension, tí ọ̀rọ̀ lápá, tí ọ̀rọ̀ lẹ́sẹ̀, orí ni ọ̀fọ̀. Ṣùgbọ́n lọ́dọ̀ wa ń bì á ní orí ní fọ́, malaria ni. The same symptoms tí malaria ó fún yàn, ó ní typhoid fever ó fún yàn, tí ó fi jẹ̀ fún tán, tí ó fi di pẹ́ẹ́mì ọ̀bọ̀ bọ́. Àìmọ̀ kan wá á lórí lásán ní fọ́, malaria ni arógùn fún. Ká dẹ̀ ṣe àyẹ̀wò torí pé àrínà rí ń tọ́ wà nínú, àrínà rí ń tọ́ wà nínú ẹ̀jẹ̀, àrínà rí ń tọ́ wà nínú san ara wa. Àfi ká ṣe àyẹ̀wò. Àyẹ̀wò yẹn ni wọ́n sọ pé n ti ń ṣe wá gangan ni. Ọ̀pọ̀lọpọ̀ ti kú tó yẹ pé a rò pé spiritual ni ti ń ṣe, tí ò jẹ́ spiritual, tó jẹ́ pé medical ni. Nǹkan kékeré báyìí láṣẹ tára rẹ̀ ó yà. Ṣùgbọ́n tá a bá ti fẹ̀mí sí spiritual wípé ẹnìkan ló ń ṣe, ẹnìkan ló lò ó, a ní tọ́jú ẹ̀ tẹ́mi yẹn ó fi bọ́. Lèmi fi máa ń sọ fáwọn yẹn pé ká tiẹ̀ tó sọ spiritual gan, ká kọ́kọ́ rìn jìnnà nípa medical, ká rí i pé a ti wá fún di kókò ká tó máa sọ pé spiritual ni. So I will advise the parties, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ fọwọ́sowọ́pọ̀, ẹ gbé ọmọ yìí lọ sí hospital. Test tá a bá ti ṣe òun lélẹ́yìí, ètò kù tí wọ́n bá láṣẹ ẹ̀jẹ̀ á ṣe é. Ètí wọ́n ti ṣe tí wọ́n sọ pé n tó ṣe é nì, ẹ̀jẹ̀ á bẹ̀rẹ̀ sí ní lóògùn. Tẹ́ ẹ bá dá ọmọ yìí dá àwọn yìí kí wọ́n máa rú kí ẹ̀mí ọmọ yìí ọ̀bọ̀ tọ́ra àwọn náà ń gbìyànjú, wọn ò kówó bì kan tí wọ́n ìtọ́jú ẹ̀.
Àwọn nǹkan tí mo ní mo ti lọ tà, test bíi 16 ló sì ṣe òwe tàbí ṣe test.
Bíi 16?
Ó ní òun ní.
O ti ń ta tí wọ́n ní.
Mo ti ń tà, mo ti ń tà.
Ẹ ta freezer lánàá.
Generator mo ti ń tà, mo ti.
Bá a ti gbé débẹ̀ báyìí, wọ́n ní ká lọ mú 85,000 wá.
85,000.
85,000, a rí bíi 40,000 fún wọn. Kódà kà wá bíi 35,000 ó bóde lọ́dọ̀ tiwa, 5,000 bóde lọ́dọ̀ tiwa, tó jẹ́ bíi 40. Later nígbà tọ́rọ̀ parí tí wọ́n ní kò lè ṣe pé n tó mú kò ṣe ọ̀rọ̀ hospital. So a tún padà san balance pé a ní àlè san iye tó kù, ṣùgbọ́n iye tá a bá rí á fún yín, wọ́n dẹ̀ gbà á.
Ah, kí ni làwọn fẹ́ tọ́jú pẹ̀lú 85,000?
Wọ́n ní gbogbo nǹkan tí ń mú pátá àwọn ti yẹ̀wò, àwọn ti Àwọn ti rí i pé yóò gbádùn.
Academy ni mo padà gbé lọ.
So
Etí wọ́n wá rí, kí ni tán náà rí?
Ẹ máa gbọ́, nígbà tó wá tọ́jú ẹ̀ tán tán rí i pé apá àwọn ò ká mọ́, wọ́n wá sọ wípé kò í ṣe ọ̀rọ̀ hospital.
Ah, because tó yẹ pé wọ́n.
Ẹjọ́ ẹ má bí sà, Ọ̀rọ̀ tó wá padà wá sọ nípa pé ọkọ ìyá kò bá tí ní wọn lọ́wọ́, kò bá tí ní wọn lẹ́sẹ̀ rárá.
Ẹ jẹ́ àtọ́jú ẹ̀ka ara rẹ̀ ọ̀yá. Eléyìí ó padà jẹ́wọ́ tó bá lálàáfíà.
Òun ni ó bọ́ òun ní àjọṣepọ̀.
Eléyìí ó padà jẹ́wọ́ tó bá lálàáfíà, because tó wá jẹ́ pé ó ti wà ń bẹ̀ ní ó kú òun bẹ̀ ní Wednesday, máa yí sì dé lọ́jọ́ Tuesday, òun àtìyàwó ẹ̀ sì jọ sùn díjọ́ kejì. Ìgbà wo ló wọlé? Àárọ̀ ló dẹ̀ jáde padà. Ibo nìyàwó ẹ̀ wà nígbà tó lọ kì í mọ́lẹ̀ tó lọ bá a sùn? Ok, wọ́n ló gbé lọ sí ó gbé lọ sí hòtẹ́ẹ̀lì. Ibi tọ́rọ̀ ti kọ́kọ́ tún dàrú nù.
Ó tún sọ pé kò ń ṣòtẹ̀ ìgbà tá a gbé délé lálẹ́ ẹjọ́ tá a gbé délé padà sà.
You don't get it. Ẹ lọ tọ́jú ọmọ yìí.
Ẹ gbogbo nǹkan tèmi ní, ẹ bá mi wọ àwọn receipt, ó níye nǹkan owó tí mo ti ná.
Èló lẹ ti ná?
Owó tí mo ti ná ti ń lọ bíi 200. Mò ń yá owó, mò ń ta nǹkan. Òun ni àwọn nǹkan tí mo rà, Academy, Memorial Academy lọ́nà Olómi, ibẹ̀ ni mo gbé lọ. Gbogbo test wọ́n dẹ̀ ṣe fún un.
Daddy, daddy, gbogbo nǹkan mi, ilẹ̀ tí mò ń kọ́, ilé ìwẹ̀, ìwé ilé mi ni mo fi lọ dúró fọ́dún ẹ̀ nìkan pé kí ni bàtọ́jú ìyàwó mi tó jẹ́ bá ti pè mí báyìí, màá lè lọ báyìí báyìí.
Ètò ẹ lọ sẹ́nu o, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ìníkẹ́ ẹ lọ ṣètọ́jú ẹ̀. Kò sí ìyá àdúrà, ìyá àdúrà, kó tó di ìsìn, gbọ́ mi o. Mo ní ọmọ jẹ́ ń sọ tí mo fẹ́ sọ afẹ́fẹ́. Ah ah, I am fair enough. Ọ̀rọ̀ tí ọba gọ̀yàn kò sí bẹ́ẹ̀ yẹn ṣe gbọ́n tó yọ gọ̀yàn o. Já sọ pé mọ́jú ọjọ́ tí ó kú lọ́dọ̀ rẹ̀, tó bá kú sọ́dọ̀ ẹ̀, kí ló ṣe? Ó mórí Ọlọ́run. Ìwọ náà ló ti talẹ̀, ó ti ta gbogbo ẹ̀.
Mo fi yáwó ni o, mi ta o.
Ok, ó fi yáwó ni.
Ah, fi yáwó ni.
Mo dúpẹ́ tó ọ̀tá. Èló ló fi yá?
Ah, mo fi yá ₦50,000.
50,000 ló ó yá padà bí o ti fi odidi ilẹ̀ ya 50,000 ní wọn ó tún fún ọkùn. Bẹ́ẹ̀ ni o, ní wọn yá kún, yá 150 kún, ọmọ yìí ó ní àlàáfíà.
Daddy, very 150 yá kún.
Ok, bí ìyá ọmọ rẹ ni ẹ dálẹ̀ jókù tó fi waste owó gan, tó fi tètè kọ́ mọ́ bá waste owó rẹ, ẹ fún lọ́rùn pa. Àtọ́ ọba ti mọ̀ pé ò lè fún lọ́rùn pa, ẹ tọ́jú ẹ o. Ilé ìwòsàn tẹ́ ẹ ti ṣe test yẹn mà,
Sà.
ẹ dá padà bẹ́ẹ̀, ibẹ̀ ni ẹ dá padà sí.
Àwọn ni wọ́n discharge wa.
Kí ni wọ́n ló dé?
Ìgbà tí wọ́n fún ní, wọ́n ní kí n tún lọ rẹ̀ jẹ̀. Mo ra ẹ̀jẹ̀ ní alẹ́ ìjẹta yẹn. Wọ́n fún ní ẹ̀jẹ̀. Wọ́n fún lẹ́jẹ̀, wọ́n ní pé ó máa ṣe test pé kíndìnrín ẹ̀ ti ìdọ̀tí tó yẹ kó jáde pé kò jáde síta, ṣúgà ẹ̀ náà polo. Wọ́n fi gbogbo ẹ̀hàn mi nínú kọ̀ǹpútà báyìí. Ọkọ ẹ̀ náà dẹ̀ wà pẹ̀lú woman kan kan kó jẹ́ kán ṣàlàyé.
Ee, kí ni wọ́n ló wá ṣẹlẹ̀ tí wọ́n fi discharge yín?
Wọ́n ní tí wọ́n Wọ́n ní tàbá ti lè ṣe test ti ọpọlọ yẹn àti test kan náà, wọ́n dárúkọ rẹ̀, ó jẹ́ ₦220,000. Mo dẹ̀ gbéra lọ sí ọ̀dà àkọ́bí mọ̀mọ́ ẹ̀ ni mo fi gbéra lọ síbẹ̀ lánàá pé kán gbà mí, àwọn kan tí mo ní mo ti tà á láti fi tọ́jú ọmọ yìí. Mo mọ̀ pé oore tí mo ṣe ló fẹ́ ló kó mi sílẹ̀, ṣùgbọ́n ibi tó dé yìí sí, àwọn dókítà ní tàbá ti ṣàwọn test yìí, tí wọ́n bá dẹ̀ ti fún ní ẹ̀jẹ̀ tán, tá a bá sáwọn test yẹn, tá a bá sáwọn test, àwọn ṣẹ̀ṣẹ̀ tó máa tún bẹ̀rẹ̀ sí ní fún ní ẹ̀jẹ̀ míì. Ìjọ tó bá tún ti fẹ́ lọ ṣe ń jọ kẹta, 80,000, yóò gbẹ̀jẹ̀ kan dání. Tó bá tún fẹ́ lọ tún ṣe, yóò ṣe tẹ̀léra wọn tẹ̀léra wọn níjọ́ bíi ẹ̀mẹ́ta síra ẹ̀mẹrin. Níbo mo ti fẹ́ rí? Mo dẹ̀ gbéra lọ bá wọn nílé. Bó ṣe débẹ̀ nu sí tọkàn òun kò sí ẹ̀kan ibẹ̀ wọ́n ti fún mi wè.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀.
Ní àná.
Ẹ gbogbo yín náà lẹ́wọ̀ àjọ padà lọ bẹ̀. Ẹni tí ó ní ọ̀kan òun yóò lọ kan òun báyìí, àwọn ẹbí ẹ̀ náà àtẹ̀yìn náà ẹ padà lọ bẹ̀, because ṣé ẹ bá tún lọ bò mí, ẹ tún ṣẹ̀ṣẹ̀ lọ bẹ̀rẹ̀ test mi, torí pé ibi yẹn bá ti ń tọ́jú èèyàn láì ṣe test, ìranù ni wọ́n ń ṣe o. Wọ́n máa fògùn orí fífọ́, wọ́n fi máa wọnú rírun. Ẹ lọ bá wọn sọ̀rọ̀ ní that same hospital pẹ̀lú test tó ti wà lọ́wọ́ yín yìí. Kódà tí wọ́n bá ní no, àwọn ń bínú, àwọn ò lè gbà yín mọ́, àwa náà lè bá wọn sọ̀rọ̀. Kì í ṣe pé alówó tá a gbé fún yín o, ṣùgbọ́n a lè ná ọmọ nìyẹn wa. Àwọn náà tiẹ̀ ti ń gbọ́ wa báyìí. Kí lẹ pọ́ kọ́ lé ìwòsàn?
Academy.
Ah, hospital dáadáa ni Mr Mary yẹn, bí kò jìnnà bí ẹgbẹ́ bí àwọn olójú wa.
Káàdì yẹn.
Bẹ́ẹ̀ náà ni.
Ah, opposite ẹ̀ níbi olójú.
Èrò o, hospital yẹn gangan náà.
Ibi olójú gangan ni ilé yóò kọ̀kọ́ kàn báyìí ká tó lọ bí olójú nínú. Ẹ̀hẹ́n, ó ti dáa. Ilé ìwòsàn St Mary Catholic General Hospital, Ẹlẹ́ta ńbàdàn,
Ẹ tí fi sí rédíò.
Ẹ rárá, ní fi sí rédíò, tẹlifíṣàn mo fi sí. Ilé ìwòsàn St Mary Catholic General Hospital, Ẹlẹ́ta ńbàdàn, ẹ dákun o, wọ́n ń gbé Ìdòwú Bàṣírá, wọ́n ń gbé padà bọ̀ wá sọ́dọ̀ yín. Wọ́n dẹ̀ ṣe tán láti cooperate pẹ̀lú ìtọ́jú tẹ̀ ń bá wá fún ilé ìwòsàn yìí, ṣe ilé ìwòsàn abẹ́lé o. Test tí wọ́n bá ṣe ń bẹ̀, wọn ò gbé yín mọ́ra, wọn ò parọ́ o. Ìgbàgbọ́ pé èèyàn kan ti lò ó ní ó jẹ́ cooperate pẹ̀lú result tí wọ́n ń fún ọ o. Báyìí, ẹ lọ cooperate kí wọ́n tọ́jú Ìdòwú Bàṣírá. Ọlọ́run ó jẹ́ ọ lálàáfíà o. She's getting weak, honestly. Ó nídìí ìtọ́jú ní kíákíákíá. Ẹ wojú ẹ̀ bó ṣe funfun, ó nídìí ẹ̀jẹ̀, torí bí wọ́n nà ká sí pé nǹkan ti ń ṣe òun, ibi tí ẹ̀jẹ̀ wà ní. Ìyá àdúrà. Ìdòwú kí lẹ̀yin jẹ́?
Ìdòwú Sulaimon.
Ìdòwú Sulaiman. Afa, kí lorúkọ yín sà? Afa Abdulwasi. Sọ fún family, Ọlọ́run ò ní jọmọ ìwọ́dọ̀kú báyìí. Ẹ rally round, ẹ tọ́jú ẹ, ẹ tọ́jú ẹ, ẹ tọ́jú ẹ. Ní tí ń ṣe nínú ara ni wọ́n ti sọ yẹn. Wọ́n lò ó, tí wọ́n bá lò ó spiritually, gbogbo kinní wọ́n sọ pé ẹ kidney dáa, eléyìí dáa, eléyìí dáa, kíní wá ń ṣe báyìí? Ah, nǹkan báyìí ní í ṣe. Wọ́n lò ó, bẹ́ẹ̀ nìkan bá sì lò ó náà, kó mọ̀ pé kó náà mọ̀ kú mọ́. Ẹ dìde.
N tó wá ṣẹlẹ̀ ní wípé A lè lọ sọ́wọ́n, ò lè gbà á wọlé mọ́ lálẹ́ yìí.
Kò sí tó ṣẹlẹ̀ kankan.
Wọn ò lè gbà á wọlé lálẹ́, wọn á máa gbé lọ sọ́dọ̀ tó bá dẹ̀ dílé lọ, wọn á mọ́tò mi lè gbé lọ sílé ọ̀dọ̀ tèmi mọ́ báyìí. Ẹ ní jẹ̀bi.
Tá a sọ fún wọn ò lè gbà lálẹ́. Hospital ni, kò ṣe restaurant. Ẹ? Hospital, àwọn etí ilẹ̀kùn hospital.
Mummy, daddy, ṣe ti ń gbọ́n tí ẹni sọ kókó resort fún mi.
Resort kọ́, resort kan àbí kọ̀ǹpútà wọn kì í tí ìgbà gan ta fi ń bọ̀.
Débẹ̀ lọ tọ́jú ẹ̀ ní.
Èmi ò pàdé bẹ́ẹ̀, ṣùgbọ́n lálẹ́ yìí.
Bíbà torí.
Mi ì sọ pé bẹ́ẹ̀ kọ́ o, ẹbí mi náà nígbà tó èmi náà mo ṣáà lọ ṣe gbogbo ilé.
Ẹni máa gbé, ẹni máa gbé atọ́ máa gbé.
Ẹ máa gbọ́, èmi náà mo lọ, tẹ bá wo gba àwọn resort yìí.
Wọ́n máa gbé tẹ̀lé mi nìyà.
èmi mo ti ná owó, ṣùgbọ́n bí tẹ́ ẹ sọ̀rọ̀ sísìn.
Mọ́tò wo lẹ fi gbé wa?
Mo ṣáàtà mọ́tò ní 5,500, mo fi ṣáàtà mọ́tò wà bí.
Mọ́tò tẹ ṣáàtà ti padà lọ àbí?
Àtàgò 9 àárọ̀ mo ti débì. Àtàgò 9 àárọ̀ mo ti wà bí.
So ṣé plan yín ni pé ẹ wàá kọ sí mi lọ́dọ̀ mi?
Mi àtà ǹgbà tó ti fún mi níwèé àwọn alọ́.
Ẹ̀yin kí mò ń bá wí o, gbogbo yín mò ń bá wí o.
Ó yé mi.
Torí ọkọ yín sọ pé ó gbé fún un yọ tẹ̀lé ni.
Abẹ́ẹ̀rí.
Irọ́, ẹ wò.
Àwọn náà sọ pé kìnní ọkọ ẹ sọ fọkọ yín. Eléyìí náà sọ pé
Ọkọ tí ń sọ̀rọ̀ pé èmi ò gbé.
Ìwọ ọkọ náà ń kọ́ ìkankan náà nìyí náà. Ọkọ sọ pé ó gbé yọ tẹ̀lé, ìwọ náà sọ pé àwọn náà wọ́n máa gbé. Tọ́ ọ bá travel tó dé, tọ́ ọ bá yàwó rẹ̀ ńlẹ́nu lé sọ́mọ wá kẹ́nìkan bọ́ gbé lọ ni.
Èmi náà mo ń sun hospital láti jẹta.
Ẹ máa gbọ́ ọmọ yẹn lọ hospital lálẹ́ yìí o. Ẹ máa gbọ́ ọmọ yẹn lọ hospital lálẹ́ yìí, kò sí létọ́ ọmọ yẹn lè sùn o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ fọ́mọ hàn wọ́n, ẹ fọ́mọ hàn àwọn ọmọ Nàìjíríà. Ẹ máa gbé ọmọ yẹn lọ hospital lálẹ́ yìí o, kò sí létọ́ ọmọ yẹn lè sùn lálẹ́ yìí o. Ẹ ti gbọ́, bẹ́ẹ̀ bá dúró tẹ́lẹ̀ ìgan lọ hospital gan, kọjá hospital gan ló wà téèyàn dúró tì, ẹ̀mí èèyàn ò ní í balẹ̀. Ẹ máa gbọ́ ọmọ yẹn lọ hospital lálẹ́ yìí o. Èmi ò sọ jù bá ń lọ.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.